Èmi ni wèrè lórí wa pẹ̀lú Yínká TNT.
Tani kí ni ó fún? Ta lójú ara ìsọnù? Lókólókó bòlòbò, ẹ pè wọ́n lórúkọ wọn. Tani kí ni ó fún? Ta lójú ara ìsọnù? Lókólókó bòlòbò, ẹ pè wọ́n lórúkọ wọn.
Àwọn bá ń jáyé kí wọ́n tó gbàdé òde o. Bẹ́ẹ̀ni
Ìjòyè ń dáyé kí wọ́n tó dọ̀lẹ́lẹ̀ lọ́rùn.
Àwọn bá gbáyé kí wọ́n tó gbàdé òde o. Ìjòyè ń gbáyé kí wọ́n
Ṣùbọ́mi Gold.
Àmútọ̀run wá ládé oko, ògbóǹtarìgì ẹkùn ọkọ̀ òbò. Aṣọ́dẹ òbò, aṣọ́dẹ òbò láì bá tún pa.
Olómi funfun báláwú tí mo bò tútù. Àdá tí roko tí roko
ṣìlóló ṣìlóló. Tani kí ni ó fún? Ta lójú ara ìsọnù? Lókólókó
Láfúnkì, hey, ijó lẹ gbé wọlé.
Kí ni ó fún? Ta lójú ara ìsọnù? Lókólókó bòlòbò, ẹ pè wọ́n lórúkọ wọn.
Adóni má gbèjẹ́, Adóni máa sìrègùn o. Onínúure Kẹ́mi òjò bá rọ̀. Adóni láyìípò padà, olórúkọ àgbèsẹ́nu róbótó. Ajagun òbò, ajagun òbò láì fi tìbọn ṣe. Apárí tí rúgbọ́ irú mọ́lẹ̀ òbò. Òòṣà tí gúnni tí gúnni tòjó tẹrun. Mùdúmùdú adùn oko tí ṣọkọ òbò. Pẹ́tẹ́kì ẹ bá mi pè é olórúkọ àpèkùdùbọ́ ẹnu.
Tani kí ni ó fún? Ta lójú ara ìsọnù? Lókólókó bòlòbò, ẹ pè wọ́n lórúkọ wọn. Tani kí ni ó fún? Ta lójú ara ìsọnù? Lókólókó bòlòbò, ẹ pè wọ́n lórúkọ wọn. Tani kí ni ó fún? Ta lójú ara ìsọnù? Lókólókó bòlòbò, ẹ pè wọ́n lórúkọ wọn. Tani kí ni ó fún? Ta lójú ara ìsọnù? Lókólókó bòlòbò, ẹ pè wọ́n lórúkọ wọn.
Ṣìkìrì mi dé tí gbẹ́rí ẹ̀mọ́ tún fúkẹ́fúkẹ́. Ọ̀jàjà kiri jàjàjà adé òré o. Ẹ káàsán, ẹ káàárọ̀, ṣé dáadáa ni mo bá yín? Akọ́dáyé ìbà ni mo ṣe. Aṣẹ̀dá ọ̀run ìbà ni mo ṣe. Olùdá okó, olùdá òbò, gba ìjúbà mi o. Ẹ káàsán, ṣé dáadáa ni mo bá yín? Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lénìí, ó máa gùn díẹ̀. Àmọ́ kí n tó lọ sínú show ìní rárá, mo kọ́kọ́ fẹ́ sọ nǹkan kan. Tó bá fẹ́ comment lórí page mi àbí lórí show tí n bá ṣe àbí ẹ̀wọ̀n tó máa ń gbé show tó máa ń tún sọ̀rọ̀ lórí ẹ̀, ẹ make sure pé ẹ gbọ́ yé dáadáa. Orí ẹni tó bá dẹ̀ máa comment lórí show mi, kó rí ẹ pé gidi, kó dẹ̀ jẹ́ ẹni tó gbọ́ Yorùbá gan-an. Torí tó o bá láròjinlẹ̀, tó o bá lè ronú kó o lè think outside the box, ó ṣeé ṣe kó ní problem pẹ̀lú show mi. Tó o bá gbọ́ Yorùbá dáadáa, tí wọn ò bá tó ẹ nílé ọgbọ́n, tó bá jẹ́ pé etí òrò èfé ló fi ń gbọ́ show mi, wàá máa ní problem pẹ̀lú mi, wàá máa ní problem pẹ̀lú show mi, wàá wọnúlé, wàá lọ ṣépè fún mi. Ṣùgbọ́n béwúrẹ́ bá bojú wẹ̀yìn, á fèpè félépè. Bárígi ṣẹ́gi bá ṣẹ́gi, tó bá wọ̀ tún wò sí tí ò rẹ́ni gbé, á kùgbẹ̀rẹ̀, á gbégi ara ẹ̀ sórí. So má ṣépè láì jẹ́ pé o gbọ́ Yorùbá gada, láì jẹ́ pé wọ́n bí ẹ nílé ọgbọ́n, láì jẹ́ pé wọ́n bí ẹ nílé ìmọ̀, láì jẹ́ pé o mọ̀ wípé ọ̀kànlélúgba òpó ló sọ ilé ayé ró, tí ẹyọ kan bá yọ̀ ń bẹ̀, ọlọ́gbọ́n nìkan ló máa mọ̀. Tó o bá ti gbọ́n débẹ̀, má lọ sọ pé o fẹ́ condemn show mi, má lọ sọ pé o fẹ́ sọ̀rọ̀ àlùfàṣà sí show mi o. Tó bá dẹ̀ ṣe pé wàá forí ara ẹ gbé, nítorí tó bá ní àròjinlẹ̀, tí bá ṣe show, tí bá ṣe nǹkan, wàá mọ̀ wípé ọlọ́gbọ́n nìkan tó bá láròjinlẹ̀, tó bá dẹ̀ jó lóòótọ́, tó bá jẹ́ni tí ara ẹ̀ kò òótọ́ ọ̀rọ̀, tó fẹ́ òótọ́, ò ní like show mi. Show tí mo ṣe lórí ọ̀rọ̀ ọkùnrin, mo ṣì ń padà bọ̀. Ó ní mo ṣe sọ pé ìwọ ìyàwó, kí ló gbójúlé? Mo tún sọ wípé èrò inú àwọn ọkùnrin àti obìnrin tá a bá fẹ́ fẹ́ra wa, èrò tí ọkùnrin ní kó tó lọ marry, èrò tí obìnrin ní kó tó lọ marry. A bá wá wo èrò yẹn pọ̀ lẹ́ni, a wá wo ẹni tí marriage favour jù, a wá wo bóyá ní tí mo sọ lórí pé ọkùnrin, obìnrin tí ò bá fún ọkùnrin láyọ̀ ní ọjọ́ alẹ́, kí ọkùnrin lọ fẹ́ yàwó mi kí ọjọ́ alẹ́ tó dé. Ẹ wá wo bóyá mo ṣì sọ àbí mi ò ṣì sọ. Mò ń bọ̀ lórí ẹ̀, mi ò tí ì dé. Ṣó ẹ̀ ní Ó máa lékeka dáadáa. Ẹ̀yin ọkùnrin, ẹ tẹ́tí kẹ́ gbọ́ dáadáa. Ẹ̀yin obìnrin tẹ́ dẹ̀ mọ́ condemn, ẹ tẹ́tí kẹ́ gbọ́ dáadáa. Ìwọ obìnrin tó bímọ ọkùnrin, tẹ́tí kó gbọ́ dáadáa. Ìwọ ìyàwó, tẹ́tí kó gbọ́ dáadáa. Ìwọ ọkọ, tẹ́tí kó gbọ́ dáadáa. Àmọ́ kí tó lọ sí show ìní, ẹ jẹ́ kí kọ́kọ́ sọ̀rọ̀ lórí fùrọ̀ dídó. Ní àárọ̀ yìí, ọmọkùnrin kan send okó ẹ̀ sí mi. Nígbà tó wá send okó ẹ̀, ó fi nọ́mbà ẹ̀ sí. Ó wá send voice note sí òun àti obìnrin tó fẹ́ dó, torí ó sọ pé nígbà tí mo máa pè é, ó ní kò kì í ṣe girlfriend òun, ó lóun kò fẹ́ dó ni, ó lóun fẹ́ sanwó fún kóun lè dó láti fùrọ̀. Ó ní ó charge òun ní ₦15,000. Ẹ̀yin obìnrin, ẹ̀yin obìnrin, kí ló dé tí ọ̀pọ̀lọpọ̀ yín desperate? Kí ló dé tí bá sọ iṣẹ́ tí èmi yìí ṣe, kí tó tiẹ̀ tó dé iṣẹ́ cabin crew, kí tó di pé mo tiẹ̀ sọ wípé bóyá mo bẹ̀rẹ̀ sí ní fly, nígbà tí mo ṣe tán ní university, tí mo ṣe youth service tán, mo ibi tí mo ti lọ serve, mo sọ fún yín pé Central Bank of Nigeria ni mo ti serve. Mo tún padà tún lọ ń kiri nǹkan bẹ́ẹ̀. Mo bẹ̀rẹ̀ sí ní kówó jọ, mo ń travel lọ sí Cotonou, màá lọ sí Tọpá Misẹ̀bọ̀. Mo in fact, mo bẹ̀rẹ̀ pẹ̀lú CD títà ní ibi tí mo ti ṣe youth service. Mo lábúrò kan gbà yẹn, tí bá yọ bá a sá pamọ́ fún mi, á ní báwo ló di graduate ṣe máa gbé báàgì CD sọ́wọ́. Mo dìbẹ̀, mo kówó jọ, mo bẹ̀rẹ̀ sí ní lọ sí Cotonou fúnra mi. Fúnra mi ni mo train ara mi. Ìgbà tí màá fi ríṣẹ́ cabin crew, mo ti ní NCAA license, mo ti ní cabin crew license, mo ti ṣe exam pẹ̀lú NCAA. Kí ló dé tí a lè start from somewhere? Kí ló dé tí nítorí owó tá máa lọ ṣe nǹkan tá máa kábàámọ̀ lé lórí? Mo ti sọ fún yín pé fùrọ̀ dídò ń ṣe nǹkan tó dáa. Bó ṣe dùn tó ló ṣe ní repercussion ẹ̀ tó. Kò ń ṣe nǹkan tó dáa. Ẹ gbọ́, mo fẹ́ kẹ́ gbọ́ voice note yìí débi pé ìwọ obìnrin wàá wá lọ bargain láti gba ₦15,000 nítorí pé wọ́n fẹ́ dófùrọ̀ ẹ. Tẹ́ bá dẹ̀ rí okó ẹni tó fẹ́ dófùrọ̀, níbi tí mo rí okó yẹn, mú láti pe bọ̀bọ́ yẹn pé ṣé wọ́n ló ń gbé okó yìí sábẹ́? Ó ní bẹ́ẹ̀ ni mà. Mo ní kí ló fẹ́ fi, kí ló dé tó ń wá fún onífùrọ̀ kọ̀ wò ń do ni òun ò dorí wípé nǹkan tó ń ṣe pè mí ni pé ṣé òun fẹ́ bèèrè lọ́mọ pé ṣé òun lè da sperm sínú fùrọ̀ tóun bá do, àti pé kí ẹ wá wo ọgbọ́n tí mo lò. Mo padà pé girl yẹn lórí ₦15,000 pé o fẹ́ dó fùrọ̀. Ẹ jẹ́ kí ẹ gbọ́ voice note yìí.
Kí ló dé tó ń kọ̀? Ṣé ìwọ ti máa ń dófùrọ̀ tẹ́lẹ̀? Ó dàbí pé ibi tó wà ò lè sọ̀rọ̀.
Àti lórí mo sì fẹ́ kí o bọ̀ ni.
Ṣé ń gbọ́?
Oh, ṣókò ẹ ló send sí mi yẹn?
Bẹ́ẹ̀.
Ok, kí ló dé tó yẹ pé fùrọ̀ ló fẹ́ wá dó? Ṣó ti máa ń dó fùrọ̀ tẹ́lẹ̀?
Ẹ má pè mí sí, ta ló ń pè mí? Kí ló tẹ̀ ń pè mí? Ẹ kàn rí mi lórí láyé máa pè mí. Tó bá yẹ ẹ ní mò ń bínú. Tó bá tún pe nọ́mbà mi, ìwọ tó ń pè ẹ máa block ẹ. So don't call me.
Wò pé wọn ló máa ń dùn.
Oh, wọ́n ní fùrọ̀ máa ń dùn. Ṣé ọmọ yẹn ti wá gbà pé ó máa dó fùrọ̀ ẹ̀?
Bẹ́ẹ̀, ọ̀nà ṣe send voice.
Ló ṣe So o wá fẹ́, ṣé wọ́n ti dó fùrọ̀ rí kí n tó sọ àwọn nǹkan tó máa ṣe fún ẹ?
Ọmọ yẹn send voice ẹ̀ sí o, báwọn ṣe máa dó. Mo fẹ́ fọgbọ́n extract nǹkan lọ́wọ́ ẹ̀.
Mi tí dórí.
Wáyé tó ṣe wá fẹ́ dó fùrọ̀?
Mo kàn fẹ́ dówò náà ni.
Ṣé o mọ̀ pé ó léwu ṣá?
Ó kàn wù mí kí n kí okó bọ̀ kí n dó.
Ó kàn wú ẹ kó dó fùrọ̀ ẹ̀?
Bẹ́ẹ̀.
Wọ́n ṣe mọ̀ pé ó léwu?
Mo mọ̀.
Àti pé irú okó tó wà lábẹ́ ẹ̀ yẹn, irú ṣé kò ní ó máa fa fùrọ̀ ọmọ yẹn yà?
Ẹ bá rọ ọmọ tó fẹ́ dófùrọ̀ ẹ̀, mo ní picture ọmọ yẹn lọ́wọ́.
Àwọn náà ló jẹ́ ń ṣe fẹ́ béèrè lọ́wọ́ yín náà. Ibẹ̀ ló dẹ̀ wù mí dó.
Fùrọ̀ ló wù ẹ́ dó?
Bẹ́ẹ̀, North náà, Haúsá ni mí àmọ́ tí mo ti ń gbé Ìbàdàn.
Ó, kí ló wí?
Mo láwùsá ni mí àmọ́ ó ti pẹ́ tí mo ti ń gbé Ìbàdàn.
Àbọ̀ ohun ẹ yìí òjò ohun Haúsá, ṣé o lè sọ Haúsá?
Ah, ó ti pẹ́ tí mo ti ń gbé Ìbàdàn. Ọ̀dọ̀ èèyàn kan mo.
So o ti lose Haúsá?
Bẹ́ẹ̀.
Ẹ bò fùrọ̀ dídó dangerous. Nígbà tó o dorí, kí ló dé tó ṣe fẹ́ pé ọmọ yẹn ló fẹ́ dó ní fùrọ̀?
Náà wù mí dó ni.
Okay, if that is the case, màá fẹ́ láti bá ẹ sọ̀rọ̀, kí n bá ọmọ yẹn náà sọ̀rọ̀, because ṣé o ti ní lubricant?
Ṣe máa gbọ́ o, ẹ máa wọgbọ́n.
Torí ó ní àwọn nǹkan tó yẹ kọ́mọ yẹn náà ṣe kó tó lè gbà kó o dóhun ní fùrọ̀. Ṣé o ti ní ṣé o ti ní lubricant tó máa lò?
Èwo ni èwo Èwo ni lubricant wọn?
Ṣe gbọ́ ẹni tó fẹ́ dó fùrọ̀.
Ẹ̀hẹ́n, màá yà, màá sọ fún ẹ, bọ̀ kọ́kọ́ bá mi send number ọmọ yẹn náà, then kí n bá ẹ sọ̀rọ̀, kí n bá ọmọ yẹn sọ̀rọ̀. Ọmọ yẹn náà láwọn nǹkan tó ń láti ṣe, ìwọ náà láti ní lubricant. Màá ya picture lubricant yẹn, màá send ẹ sí ẹ, because tó o bá ti ní kinní yẹn, tó bá dún ọmọ yẹn ní fùrọ̀, ó máa ṣe é léṣe ni.
Ok, á lè jẹ́ kó máa yọ̀.
Ẹ̀hẹ́n, ṣé o fẹ́ fún lówó dófùrọ̀ ẹ̀ ni àbí girlfriend ẹ ni?
Mo fẹ́ fún lówó ni.
Ó dẹ̀ ó ti lóun máa gba owó. Èló lẹ wá jọ bargain?
Ó lóun máa gba 15.
Ó lóun máa gba 15,000
Bẹ́ẹ̀.
láti dó fùrọ̀?
Bẹ́ẹ̀.
Ṣé ìwọ kàn fẹ́ do lẹ́ǹkan kó máa lọ nìkan, ṣé pé bóyá girlfriend ẹ?
Kì í ṣe girlfriend.
Ó kò ń ṣe girlfriend, ó kàn pé kó wá dó fùrọ̀ ni.
Bẹ́ẹ̀.
Bọ́ kó ẹ̀yẹn ti tóbi jù, kó yẹn máa ṣe léṣe ní fùrọ̀, torí ọmọ tèmi rí yẹn ò lè, ó lè má lè gba okó yẹn sí fùrọ̀ ẹ̀.
Torí tí n bá ti fi ń dó obìnrin, wọn náà máa ń dínú fún wọn.
Wọ́n máa ń ké.
Fún wọn.
So nísìnyí, ìjọ ní girlfriend kankan?
Mi ò really ní girlfriend bẹ́ẹ̀.
So nísìnyí o fẹ́ máa sanwó láti dó fùrọ̀ ni, àbí o kàn fẹ́ ṣe once, ò ní ṣe mọ́ ẹ́?
Ara mi dẹ̀ ti kún gidi. Lára mi dẹ̀ ti kún gidi.
Ẹ bọ̀ tára ẹ bá kún, ò ṣe dolóbò, ó ṣe jẹ́ fùrọ̀. Sọ̀rọ̀, ẹ̀mí ìgbọ́ ẹ dáadáa.
Mo lára mi ti kún gidi.
Ẹ bọ̀ tára ẹ bá kún, ò ṣe do nínú òbò, ó ṣe wá jẹ́ fùrọ̀?
Ọ̀rọ̀ kan wù mí dó ni.
Ok, ṣe o lè send nọ́mbà ọmọ yẹn sí mi?
Màá send ẹ̀ tí mo lè come.
Ẹ gbọ́, ó béèrè pé ṣé ó lè come sí fùrọ̀.
tó bá kò síbi tó dó tó kàn.
Kí lẹ sọ?
Kò síbi tó dó ó dóbò ó dó fùrọ̀, kò síbi tó dó tó kàn bẹ́ẹ̀. Mo láti bọ́ ọmọ yẹn sọ̀rọ̀, kí n dẹ̀ bá yín báwo náà sọ̀rọ̀, kí n dẹ̀ send nǹkan tó lè lò sí ẹ. Ọ̀ ìjọ́ wo lọmọ yẹn ń bọ̀?
Ọ̀la ló lòun
Ẹ̀hẹ́n, tó bá tètè fún mi ní, níbo ló ń gbé?
Kí lẹ sọ?
Níbo ló ń gbé?
Ìbàdàn náà ló wà.
Ok, ṣé o máa kọ́kọ́ send owó sí kó tó do ni, àbí ó máa dé, ó máa do tán kó tó fún lówó ẹ̀?
Tó bá dé.
Ok, send number ẹ̀ sí mi kí n bá sọ̀rọ̀, then kí wọ́n náà, kí n dẹ̀ send nọ́mbà èèyàn kan sí ẹ tó máa lọ gba lubricant lọ́wọ́ ẹ̀ ní Nàìjíríà, but send nọ́mbà girl yẹn sí mi náà.
Kó lè fún mi ní nọ́mbà ọmọ yẹn, mo ṣe sọ bẹ́ẹ̀ o.
Yes.
Send ẹ̀ sí mi. Ẹnìkan yẹn tó bá ti pè é, á lè mọ bó ṣe máa send kinní tó máa lò sí ẹ.
Ok, mo ní mi ò pé mo lè come sínú fùrọ̀.
Ẹ bọ̀ ìwọ tó fẹ́ dófùrọ̀, ṣé o tó bá fẹ́ kọ̀, mo lè yọ jáde, bọ̀ jẹ́ kí n tiẹ̀ kọ́kọ́ bọ́ ọmọ yẹn sọ̀rọ̀ náà.
Yes.
Àbí ṣé wàá pe nọ́mbà ẹ̀ straight báyìí?
Ẹ jẹ́ n wá nọ́mbà yín mọ́ sórí.
Ṣé kí n hold on ni?
Bẹ́ẹ̀ ẹ máa wá, màá send ẹ̀ sí yín.
Torí mo fẹ́ send, tó bá ti fún mi ní nọ́mbà ẹ̀, máa send nọ́mbà ẹ̀ tí wọ́n náà máa pè tó máa fún ẹ ní nǹkan tí mo ní kó gbà lọ́wọ́ ẹ̀.
Màá send ẹ̀ sí yín bẹ́ẹ̀, ẹ jẹ́ n cut ẹ̀ kí n
Ok.
Mo padà bá ọmọ yẹn sọ̀rọ̀. In tó jẹ́ kí n play kínní yìí ni pé ẹ̀yin òbí, ẹ̀yin obìnrin, ilé ayé ò le tó bí ẹ ṣe ń ṣe yìí. Ẹ wo nǹkan tọmọ yìí tóun àtọmọ yẹn sọ.
Mo ní pé ṣebí ó sọ pé ó fẹ́ come sí ihò ìdí, inú ihò ìdí ló máa come sí, ló máa dà sí. Inú ihò ìdí kọ́ ló fẹ́ dà sí ni. Wàá come sí inú ihò yẹn ni wàá come sí, inú ihò ìdí yẹn máa jẹ́ kó come sí.
Ṣẹ gbọ́, ó lóun máa jẹ́ kó come sínú òfurọ̀, ₦15,000.
Ṣùgbọ́n Mo ní pé ṣebí ihò ìdí ló fẹ́ dó, ihò ìdí. Ibi tí ìgbẹ́ máa ń gbà jáde yẹn, ibẹ̀ yẹn ni mo sọ. Ibẹ̀ yẹn ló fẹ́ dó, right.
Yes, mo mọ ibi tó fẹ́ kì bọ̀. Ihò ìdí kọ́ ló fẹ́ kì bọ̀ ni. Ibi tí ìgbẹ́ ti ń jáde ló fẹ́ kì bọ̀ kọ́ ni. Ihò ìdí. Mo mọ ibi tó fẹ́ kì bọ̀. Ihò ìdí ló fẹ́ kì bọ̀.
Mo padà bọ́mọ yẹn sọ̀rọ̀. Nǹkan tí mo fẹ́ fà jáde ni pé ẹ̀yin obìnrin, ilé ayé ò tí ì bàjẹ́ tó yìí. Ilé ayé ò tí ì bàjẹ́ tó yìí. ₦15,000, ó dẹ̀ fẹ́ fi wá nǹkan tó lè ba ìgbésí ayé ẹ jẹ́. Ó fẹ́ fi wá sínú ayé ẹ, because at the end of the day, tó bá ti bẹ̀rẹ̀ tó gbádùn mọ́ bọ̀bọ̀ yẹn tó fún ẹ ní 15,000, tó bá tún yá, ó ti di mọ́líkì nìyẹn. Anytime tó bá ti ní 15,000, ó máa ní láti dú ẹ. Ilé ayé ò tí ì bàjẹ́ tó yẹ, ẹ̀yin obìnrin yìí. Ilé ayé ò tí ì bàjẹ́. Ẹ̀yin òbí wa, kí lẹ̀ ń ṣe lórí àwọn ọmọ yín obìnrin? Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, ọmọ mi obìnrin ní tèmi ò lè lò mọ́ fún, ó dẹ̀ ti mọ̀ wípé iṣẹ́ lèèyàn fi ń jàre ìṣẹ́. Àwọn ọmọ mi ti dèrò yunifásitì bọ̀ kó tó lọ, owó tó ń gángan ti save látàrí pé bóyá ó ń ṣiṣẹ́ gan, mo tún máa ń gbowó lọ́wọ́ ẹ̀ nígbà míì. Ilé ayé ò le tó yí, ẹ̀yin obìnrin yìí, ẹ̀yin sisi, ilé ayé ò tí ì polúkúmuṣu tó yìí. ₦15,000 lórí pọ́fẹ́ dòdì ẹ̀. Ìwọ́dẹ̀ tún sọ pé o understand. Ó sọ fún ẹ pé òun fẹ́ dàtọ̀ sínú fúnnu fùrọ̀ ẹ. Ó ní understand, ó ní wàá jẹ́ kó dàtọ̀ sínú ẹ̀, provided tó bá ti sanwó fún ẹ. Ilé ayé ò tí kò ìpolúmuṣu. Ẹ lọ go and start small. Ẹ lọ bẹ̀rẹ̀ níbi kékeré. Yínká TNT lẹ́ni tí bá sọ bí tí mo ti bẹ̀rẹ̀ fún yín, you will be sọ. Èmi gbogbo ìgbà tí mò ń sọ, big olóúnjẹ ni màmá mi, big one. Tí bá sọ pé màmá mi bíbá, àwọn èèyàn á mọ̀ dáadáa. Big olóúnjẹ ni màmá mi gidi. Bẹ́ẹ̀ mi ò fojú sí nǹkan tí wọ́n fẹ́. Big olóúnjẹ gidi dọ̀la ni màmá mi, bọ̀ mi ò gbójú sí. Bí mo ṣe wà yìí, ò lè fóúnjẹ gbọkọ lọ́wọ́ mi, torí tó bá kó èèyàn 20 ilẹ̀ pé kó so oúnjẹ, màá jẹ́ first to five. Màá mú first to five. Mi ìdẹ́ ń jókòó sí pé bí mo bá màmá mi dáná bọ̀, mo ń sọ fún ẹ wípé tó bá kó obìnrin 20 sílẹ̀ fún oúnjẹ ṣíṣe, màá mú first to five. Mo bó lóúnjẹ ńlẹ̀ ní ìyá mi oúnjẹ, ìyá mi oúnjẹ. Bàbá mi wà nínú, wọ́n wà into hotel business, tó dẹ̀ tún ṣe oúnjẹ nínú hotel wọn. So mo bóúnjẹ nínú ilé ni. Pẹ̀lú ẹ̀ náà, mi ò sọ, mi ò fojú sí pé mo fẹ́ ta oúnjẹ. Mo gbájúmọ̀ nǹkan tí mo fẹ́, mo dẹ̀ ránra mi, mo dẹ̀ struggle, mo dẹ̀ determine. Èmi rè lẹ́nìí, mo mọye degree tí mo ní lọ́wọ́. Ẹ gbàgbé pápá ń sọ̀rọ̀ okó àtòbò. Mo ò dẹ̀ rí ọmọ, mo ò rọ́kùnrin àbóbìnrin kan tó lè fọwọ́ lálẹ̀ fún mi. Tí bá fẹ́, mo nífẹ̀ẹ́ ni, mi ò fẹ́ kí ẹ̀ nǹkan tó ní. Kí ló dé tá a lè? And I started small. Èmi ni mo train ara mi as cabin crew, and you will be surprised pé nígbà tí mo ń fly, mi ò kí ń serve nínú economy, purser ni mí. You will be surprised pé international flight ni mo máa ń ṣe. Ó máa yà yín lẹ́nu, èmi tí mo jókòó yìí. Bóyá gbogbo tí mo fi fly local, bóyá 6 months. Then after, wọ́n gbé mi, tí mo fi fly as junior, bóyá 6 months. Mo ṣiṣẹ́ débẹ̀ ni. You have to start small. Mi rò pé mo dókò yàrí, mi rò pé mo dókò yàrí, mi rò pé ọkùnrin fún mi lọ́wọ́ dó mi rí. Why tí a ṣe fẹ́ sọlé ayé di báyìí? Why 15,000 láti dó ìdí? Tó bá tún di lọ́la, tó bá ti do tán, tẹ bá dẹ̀ rí okó ọmọkùnrin tá à ń sọ yìí, wàhálà, ó máa fa fùrọ̀ yẹn ya ni. Gbogbo line fùrọ̀ yẹn ló máa fà ya. Tẹ bá rí okó ọmọ yìí, ó máa fa fùrọ̀ yẹn ya ni. Kò sọ́gbọ́n tí ọmọbìnrin yóò fi ní ní tears. Kò sí ọgbọ́n tí ọmọbìnrin yóò fi ní rí ìrora. Mi ì tí ì rí irú lubricant tó fẹ́ lò tó once tó bá dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní do, tó ti fún ní 15,000 tó gbádùn ẹ̀, á increase ẹ̀ sí 20,000. Tó bá yá, ọmọbìnrin á bẹ̀rẹ̀ sí ní máa wá àwọn tó máa dófùrọ̀, tó máa gbowó. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run tí Ọlọ́run fi sí abẹ́ ẹ, ṣé ó ní kó máa fi pa owó ni? Ṣé ó ní kó máa fi pa owó ni? Ṣé ẹ ní dignity mọ́ ni? Ṣé kò sí integrity mọ́ ni lára àwọn obìnrin? Kí ló dé tílé ayé rí báyìí? Kí ló dé tílé ayé rí báyìí? Ṣé kò sí dignity mọ́? Kí ló dé ta rí báyìí? 15,000 láti dó ìdí. Ó dẹ̀ tún sọ categorically pé inú ìfùrọ̀ yẹn ló máa dà sí, máa jẹ́ kó dà sí. Mo padà pé lady yẹn, Bó ṣe gbóhùn mi, mo ní látọ̀dọ̀ sósósó, ó ní yes. Mo ní mo tẹ̀ fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ ni pé àbúrò mi ní nǹkan kan. Bí mo ṣe gbẹ́nu lọ́rọ̀ báyìí, ó ní ẹ kí ni mo fẹ́? Mo ní ṣé o mọ̀? Bí mo ṣe gbẹ́nu lẹ́nu yẹn, ó ní òkè, kí lẹ fẹ́ sọ fún mi? Tí mo ní à, mo ní o fẹ́ ṣe báyìí ni, mo wá ní kí n advice ẹ tó bá fẹ́ ṣe n tó máa lò. Ó kàn ní wrong number. Mo mọ̀ wípé ẹ̀rù ń bà, but voice note yóò ti wà lọ́wọ́ mi. Bọ̀bọ́ yẹn náà mo ti bá sọ̀rọ̀. But ẹ̀yin ìyá, kí lẹ̀ ń ṣe fọ́mọ yín? Ẹ sọ ṣòkòtò yín lórí àwọn ọmọ yín obìnrin yìí. Ẹ̀yin obìnrin, ilé ayé ò le tó báyìí. You have to start from somewhere. Àwọn tó mọ̀ mí back in those days nínú school tí mo sọ yìí, àwọn tó mọ̀ mí níbi tí mo ti serve wọn, ìmí àwò mi báyìí, ìmí ò ní fẹ́ ra nǹkan lọ́wọ́ mi bẹ́ẹ̀, á kàn wò mí pé ìwọ ọmọ báyìí, ó dẹ̀ ń gbé nǹkan báyìí, ó dẹ̀ ń tà. Tí bá sọ oríṣiríṣi ọ̀nà tí mo ti là kọjá wípé iṣẹ́, torí pé mo mọ̀ wípé iṣẹ́ lèèyàn fi máa ń jàre ìṣẹ́. Irú nǹkan tó dẹ̀ wà nínú àwọn ọmọ mi nìyẹn. Owó tí àwọn ọmọ mi fúnra wọn save kó tó lọ sí school. Ẹ̀ alẹ́ mi fúnra mi, mo tún máa ń gbowó lọ́wọ́ wọn nígbà míì. Àwọn obìnrin dáràn lọ́wọ́ àti Yínká, ẹ láti dáràn lọ́wọ́ àti Yínká, because ṣé nígbà tí o bá lọ ta fùrọ̀ nítorí ₦15,000, tó lọ ta fùrọ̀ nítorí ₦15,000, bàbá bá ríyàn fún ẹ ní ₦15,000 yẹn, èèyàn ni mo fún ní 30,000, odidi family kan. Ó kọ̀ akọ̀sọ̀rọ̀ ni ló ní puff-puff ni ìyàwó òun tà tẹ́lẹ̀, òun fẹ́ bẹ̀rẹ̀. 50, ₦30,000 ni mo kó fún tó fi ìyàwó ẹ̀ fi bẹ̀rẹ̀ donut. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ bẹ́ẹ̀ ni pé ó ju 30,000 lọ. Mo wá pè ọkọ níjọ́ kan pé ṣé bí ₦30,000 ni mo kó fún ẹ, kí ló dé tó pẹ́ pọ̀ báyìí? Ó ní kádàrá ilé ayé àwọn ti change. Couple ni wọ́n. Mo wá béèrè lọ́wọ́ ọkọ pé kí iṣẹ́ wo ló ń ṣe? Ó lóun máa ń tún kọ̀ǹpútà ṣe. Kí ló nídìí láti bẹ̀rẹ̀? Ó lóun fẹ́ ra fairly used laptop. Èló ní? 60,000. Mo bá send ẹ̀ sí, ó ra fairly used laptop, ó bẹ̀rẹ̀. Ló bá bẹ̀rẹ̀ àdúrà yìí, ó send picture àwọn ọmọ ẹ̀sìn, wọn ti padà sí school lórí 90,000, 30,000 fúnyàwó, 60,000 fún. Orí mi tún wú. Mo tún pè é, mo níbi tó ti manage nǹkan, ó níbi tó ti manage. Oníbọ̀bọ̀ yẹn ti ń ṣe bákan bákan nítorí wípé òun ti owó tí Ọlọ́run ṣe, òun ti ń rí èèyàn. Mo lókè, you know what, lọ wá shop. Ó lóun tiẹ̀ ti béèrè shop. Èló lowó shop? Ó ní iye báyìí. Owó tó tún sọ fowó shop kò 100,000. Mo ní torí pé mo rí nǹkan tó fi owó tí mo send sí ṣe, ẹsẹ̀kẹsẹ̀ ni mo send owó sí. Mo ní ó yá, lọ sanwó shop, kí wọn náà lọ gba shop. Ìyàwó ẹ máa manage puff-puff tó ń dín, ìwọ náà dẹ̀ máa manage máa ṣiṣẹ́ ẹ. Less than 200,000, ìgbésí ayé wọn ti yí padà. 30,000 ló fi bẹ̀rẹ̀. Ọmọbìnrin yẹn, tí kò bá yẹ pé bóyá ó sá, mi ò tiẹ̀ máì láti fún lówó kó lọ fi start nǹkan kan. Tẹ bá ríyàn fún yín ní 15,000 yẹn, ẹ ẹ ní rí fi ṣe nǹkan, ẹ máa ná nínú, ẹ máa fi ṣe mùkàmùkà ni, nítorí pé ẹ ti rò pé ẹlòmíì àtúndò yín ní fùrọ̀, ẹ tún gbowó mi. Less than 200,000 ni mo fi set bọ̀bọ̀ yẹn up. Family, odidi family. Tó bá ń ṣe àdúrà ńgbà mí, á dàbẹ́ ni pé kó ṣe pè, á dàbẹ́ ni pé kó ṣe pé. Àìmọye èèyàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀. You can start small. Ìgbà tèmi ti ẹ̀bẹ̀rẹ̀, mi ò réyàn kankan fẹ́mi lẹ́nìtìn, èmi ò réyàn kankan fún mi lẹ́nìtìn. Màmá mi dẹ̀kẹ̀rẹ̀ olóúnjẹ ńlá ni. Èmi ò réyàn kankan fún mi lẹ́nìtìn. Mo bẹ̀rẹ̀ ni, kò ṣe pé tí bá fẹ́ wọ̀ ní fún mi bọ́. Mo sọ́ra mi nù, mo sọ́ra mi nù, mo struggle, mo ṣe gbogbo ẹ̀. Kí ló dé ta fi ṣe ilé ayé báyìí? Ẹ̀yin obìnrin, ẹ̀yin obìnrin, kí ló dé tẹ̀ tí ẹ nǹkan tó wà lára yín kò ẹ̀ ní dignity? Kò sí nǹkan kan tẹ́ ẹ̀ lè ṣe. 15,000 láti dófùrọ̀, láti dófùrọ̀, tó jẹ́ wípé number one, irú ọmọ ọkùnrin, àwọn rules kan wà tó jẹ́ wípé èèyàn láti follow. Ibẹ̀ yẹn ló easy láti ní infection jù, ó easy láti ní infection. Àwọn rules kan wà tó dẹ̀ èèyàn dẹ̀ láti follow kó tó dófùrọ̀. Mi ì fẹ́ sọ because mi ò ní interest nínú ẹ̀, but àwọn rules kan wà tó láti follow kó tó dófùrọ̀. One of it ni pé okó tó mú jáde nínú fùrọ̀, o ò gbúdọ̀ fi padà sóbò láì clean okó yẹn. Bó o bá lo condom dófùrọ̀ gan, o ò gbúdọ̀ má yọ condom yẹn kó change ẹ̀ kó tó fi sínú òbò. Èèyàn mélòó ṣé ẹni tó dófùrọ̀ torí ẹ̀ ti yí? Irú àwọn local people iná máa rò pé okó táwọn yọ nínú fùrọ̀ káwọn kó tó fi sínú òbò. Èèyàn mélòó ló máa ṣe n tó lè ṣe tó lè fi ayé, ìgbésí ayé ẹ lè fi bàjẹ́, ó bá ayé ara ẹ jẹ́ lórí ₦15,000? Àwọn lining tó wà nínú rectum, tó wà nínú fùrọ̀, àwọn ló wọ́n tì ń débi wípé Tẹ́ni tí bá ṣe, tó bá ti fàyà báyìí, tí nǹkan kan bá ti ṣe, tó bá ti wà damage, ó di wípé kídìí ẹ̀ máa ro, wàá máa lo pampers kákàkiri ìgbésí ayé ẹ̀ ni. Ó easy láti catch STD, ó STD nàbí STD kìíní, ó easy láti catch HIV. Kò sí nǹkan tí ó easy láti, ó very easy láti catch oríṣiríṣi àrùn látàrí ìfùrọ̀, látàrí ìfùrọ̀, nítorí èlò owó tí ò tówó, owó tó jẹ́ pé tí wàhálà ẹ̀ bá dé, wàhálà ò lè bọ́ ń bẹ̀. Tí wàhálà ẹ̀ bá dé, wàhálà ẹ̀ kọjá. Hello son, I'm doing live show. I will call you back, okay? Love you. All right, love. Yeah. O ò lè bọ́ ń bẹ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ̀yin obìnrin, ikọ̀ tí ì le tó yẹn. Start small, start small. Gbogbo nǹkan tá a bá ṣe lénìí, ọ̀rọ̀ ìtàn ní bódọ̀la. Ẹ start small. Kò tí ì le tó yẹn, kò ì le tó yẹn. Ẹ yé ta ìgbésí ayé yín, ba ayé ara yín jẹ́ lórí nǹkan tí ò tó nǹkan. Ó wá ń pè mí, ó ń béèrè lọ́wọ́ mi pé ṣé òun lè da àtọ̀ sínú fùrọ̀. Fùrọ̀ ló kọ̀ wò òun dó. Tẹ́ bá dẹ̀ rí okó tó fi fẹ́ dó fùrọ̀ yìí, àdófàyà ló máa dó fùrọ̀ yẹn. Mi ah, okó yẹn lágbára. Orí tó bá fi dóbò, wọ́n máa ń pariwo. Òfin dóbò, àwọn èèyàn ń sunkún, ṣùgbọ́n ó fẹ́ fi dó fùrọ̀ tó le láti tó le jù ju òbò lọ. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ̀yin obìnrin, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ̀yin òbí, ẹ gbájúmọ́ àwọn ọmọ yín, pàápàá àwọn ọmọ yín obìnrin. Ẹ gbájúmọ́ àwọn ọmọ yín dáadáa. Ẹ sán ṣòkòtò yín. Ẹ̀yin obìnrin náà, start small, start small, please. Ìyẹn gbọ́ tìta ó jókòó. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, tí n bá ṣe show tí ò bá ti yé yín, ẹni tí ò bá ní ọpọlọ, má gbé, má lọ fi bẹ́ẹ̀ pé o fẹ́ counter show mi, torí ìrònú tèmi, èrò ara mi gan máa ń bà mí. Mi mọ̀ bóyá nítorí àwọn àgbàlagbà ló tọ́ mi, bóyá nítorí àwọn àgbàlagbà tí mo dàgbà sí láàárín, ẹ̀rù ara mi máa ń bà mí bí mo ṣe máa ń ronú. Ọlọ́run máa ń fún mi ní ẹ̀mí láti, mi ò ṣe Kírísítẹ́nì, mi ò ṣe Mùsùlùmí, ṣùgbọ́n mo believe nínú Olódùmarè. Olódùmarè ni ọba mi tí mo máa jíyàn ayé mi fún ní ọjọ́ kẹyìn. So gbogbo àwọn religion kìíní kan yẹn kò ṣe nǹkan kan fún mi. Ìwọ obìnrin, tí bá sọ pé ìwọ obìnrin, kí ló gbójúlé? Mo ní àwọn ọkùnrin tó bá ti ń dọjọ́ alẹ́, tí ìwọ obìnrin tó ń fẹ́ ò bá fún wọn láyọ̀, kó lọ wáyàwó kékeré. Mo sọ, mo dẹ̀ tún fẹ́ tún sọ, nítorí ẹ ní sọ fún mi pé ẹ àìmọye tẹ́ máa lọ sọ́jà, tẹ́ máa rí àwọn ọkùnrin míì tí wọ́n máa máa ra ewédú at the age of 65. Ẹ rí àwọn ọkùnrin míì, wọ́n wá ṣe shopping ní ọjà fún oúnjẹ tó máa jẹ. Ẹ lọ sínú búkà, even ní Nàìjíríà, ẹ ní sọ fún mi pé ẹ kì í rí àwọn ọkùnrin kan ní búkà at the age of 70 tó wá dákà jẹ. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣé wọn ò níyàwó rí ni? Ó ní mo ṣe sọ pé ìyàwó tó o ní, tó o ti wà in your 50s, tó ṣe misbehave sí ẹ, ó máa fìyà jẹ lọ́jọ́ alẹ́ ni. Kò wọ́ ọ̀tẹ̀ láti dúró ti irú ìyàwó yẹn, torí pé wọ́n ní tíyàn bá dàgbà, èèyàn máa ń yógun jà ni. Obìnrin tó sì ń fún ẹ ní problem, tó wà in your 50s, tẹ̀tí fẹ́ra yín tí kò ṣe ọdún kan, ọdún kejì, ọdún kẹta, tó dẹ̀ ṣì ń ní, ẹ ṣì ń nímọ̀nà, ẹ ṣì ẹ ní understanding, ẹ kò tí ì yíwà padà, ó sì ń wùwà orí burúkú, ìwà àṣà, kò lè fún ẹ láyọ̀ lọ́jọ́ alẹ́, torí ńgbà bẹ́ẹ̀ bá ṣe ń dàgbà sí la ṣe ń weak sí. Ìgbà tó bá ti ń weak dáadáa, á fojú ẹ̀wọ̀n mà bo. Ó better kọkùnrin lọ níyàwó. Ọmọ tó fẹ́ bí lọ́jọ́ alẹ́, ìwọ kò fẹ́ jèrè ọmọ yẹn, ọmọ yẹn ló máa jèrè ẹ. Ṣùgbọ́n èrè tó máa jẹ lára ọmọ yẹn ni wípé ọmọ yẹn máa fún ẹ ní security. Mo mọ nǹkan tí mò ń sọ, mò ń sọ, mo dẹ̀ tún tún sọ, mo tún dúró lé. Tẹ́ bá tún pè mí lọ́la, màá tún sọ. Òun ló wá mú mi sọ wípé ìwọ obìnrin, kí ló gbójúlé? Ẹ̀yin obìnrin tẹ́ máa lé lọ́kọ, tẹ́ máa ní ọkọ yín ṣẹ̀yìn, ẹ̀ ń bá yín yodì. Ẹ máa ní ọkọ yín ṣẹ̀yìn, ẹ̀ ń bá ọkọ yín yodì. Mo ní kan lọ́wọ́ mi, n tí ọkọ ẹ fi bọ́ ọmọ lọ́wọ́ nìyẹn. Ọkọ yẹn bó dẹ̀ ṣe bọ́ ọmọ lọ́wọ́, tó bá ń wò mí kó máa gbọ́ mi, táwọn ẹbí ẹ bá ń wò mí kó máa gbọ́ mi, ẹ lè rí ọkọ yẹn gbà mọ́. Kẹ́ fò báyìí, kẹ́ lọ forí dún ògùn, kẹ́ bọ́lẹ̀, ẹ lè rí gbà mọ́, ó ti lọ. Torí pé ntí ẹ ò ní, ọkọ yẹn á rí níbi tó wà. Ẹ.
Lè rí gbà mọ́. Kẹ́ lọ ṣoògùn ju àrọ̀ mi ni lọ. Ẹ lè rí gbà mọ́. Wàláì dólè ni. Ẹ lè rí gbà mọ́. Ó ti lọ. Àdé bá ń gbọ́ awó lọ. Lára nǹkan tí mo fi sọ pé ìwọ ọkùnrin, obìnrin, kí ló gbójúlé? Wàá ní ọkọ, wàá ló ṣe ò ń bá yan òdì ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2, ọ̀sẹ̀ 3, o ò mọ nǹkan tí ọkọ yìí, ò mọ nǹkan tó ń jẹ, especially ẹ̀yin tẹ́ kì í bọ́kọ yín gbé. O ò mọ nǹkan tó ń jẹ, o ò mọ nǹkan tó ń mu, o ò mọ àhà tó fi ń sùn, o ò mọ bó ṣe ń jí láàárín òru, o ò mọ bó ṣe ń feel. Wàá kọ̀ lọ nítorí pé ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ bá ti fẹ́ ọkùnrin tó gentle, tẹ́ ti fẹ́ ọkùnrin tó simple, tẹ́ ti fẹ́ ọkùnrin tẹ́ lè fọ̀bọ́ lọ, ẹ mọ̀ pé má fọkọ mi dáná, ọjọ́ kan lèèyàn máa ń kọ́. Tẹ́ ti fẹ́ ọkùnrin tó gentle, tẹ́ ti fẹ́ ọkùnrin tó simple, ẹ wá bẹ̀rẹ̀ sí ní máa ṣe. Ẹ ti mọ̀ pé tẹ́ bá ti misbehave, bóyá ọkọ yẹn ló máa ń padà wá bẹ̀bẹ̀, bóyá ọkùnrin tó gentle tí ò fẹ́ wàhálà padà wá bẹ̀bẹ̀, tún settle ẹ̀. Ọ̀ tẹ́ bá ti ṣe òṣì orí burúkú yín tán, wọ́n á ní kẹ́ lọ bẹ̀bẹ̀, lọ bẹ̀bẹ̀, ọkọ yẹn á gbà. Nígbó tó bá ti bọ́ ọmọ ẹ lọ, kí lẹ gbójúlé tẹ́ fi ń ṣe bẹ́ẹ̀? Kí lẹ gbójúlé tẹ́ fi ń ṣe bẹ́ẹ̀? Ẹ máa bá ọkọ yòdì for months nínú ilé, ẹ dẹ̀ ní mọ̀ bí ọkọ yẹn, ẹ fẹ́ kíá òdì tó bá ti kọjá ẹ ìjọ kọjọ ó di yẹn, ó di ẹ ò tiẹ̀ gbúdọ̀ kọjá bẹ́ẹ̀dì lálẹ́. Ìwọ ọkùnrin, obìnrin tó bá ti bọ́kọ ẹ yòdì for months, weeks nínú ilé, ẹ o ti rí nǹkan gbójúlé nìyẹn. O ti sọkọ yẹn dolórí burúkú ni. Ọkọ tó bá yan òdì nínú ilé, ọkọ tó bá yan òdì tó dẹ̀ múra bí òdì yẹn ṣe máa tán, ó ti sọkọ yẹn dolórí burúkú, ọkọ yẹn ti di wèrè. Ó ti fi pátá gbá irú ọkọ bẹ́ẹ̀ lórí. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, obìnrin tó jẹ́ obìnrin, ọkùnrin ló yẹ kó bá obìnrin yóò dì. Kóbìnrin, tọkùnrin bá bá obìnrin yóò dì gan, ó yẹ kóbìnrin máa wá ojú rere ọkùnrin yẹn ni. Ìwà tí wàá bá ọkọ yóò dì for months, for weeks, torí pé o ti fi ipò ti gba Queen of England ní ẹ, àbí o ti fi pátá gbá lórí, o ti rò pé ọkùnrin yẹn gentle, kò lè lọ anywhere. Wàá fi pé tó bá ti rìn, tó bá ti lọ, tó ti treat ẹ bí ẹranko, á tún padà wá bá ẹ. Kò jọ ẹni ọkùnrin tí obìnrin bá ti ṣe bẹ́ẹ̀, kó lọ fẹ́ lòmíì. Ọkùnrin ló yẹ kó máa bá obìnrin yòdì nínú ilé, kí obìnrin wá máa wá ojú rere ọkọ ẹ̀ fóbìnrin alálùbáríkà. Òun ló mú mi wá mú wá pé àwa méjèèjì la máa ń wà selfish tá a bá fẹ́ marry. Self adẹ̀ máa ń ní agenda. Agenda wo ló wá ju agenda kan lọ? Tí ọkùnrin bá fẹ́ marry obìnrin, ní tó máa ń wà nínú ọkùnrin ni wípé mo fẹ́ níyàwó, mo fẹ́ bímọ tó máa bá mi, mo fẹ́ ìyàwó tó máa bá mi look after àwọn ọmọ mi tí mo fẹ́ bí. Agenda ẹyọ kan tí ọkùnrin máa ń ní nìyẹn tó bá fẹ́ marry. Ẹyọ kan tó máa ń ní nìyẹn: mo fẹ́ marry, mo fẹ́ bí ọmọ, ìyàwó yìí o, mo fẹ́ ní ìyàwó alálùbáríkà tó máa bá mi look after àwọn ọmọ tí mo bá fẹ́ bí. Later later làwọn ọkùnrin máa ń wò pé ẹ ó máa look after mi lọ́jọ́ alẹ́. Nǹkan kan, nǹkan tó máa ń wà lọ́kàn wọn ni pé ìyàwó tí mo fẹ́ fẹ́ yìí á bá mi look after àwọn ọmọ tí mo máa bí. Ẹ wo agenda ọkùnrin. Agenda obìnrin ni wípé mo fẹ́ bímọ, mo fẹ́ kó ọrọ̀ jọ. Kò sí ọkùnrin tó ń fẹ́ obìnrin pé òun fẹ́ kó ọrọ̀ jọ lára obìnrin tó bá fẹ́ marry ẹ̀ sílé. Bẹ́ẹ̀ obìnrin ló máa ní mo fẹ́ bímọ, mo fẹ́ kí ọkọ mi bá mi tọ́jú àwọn ọmọ mi, mo dẹ̀ fẹ́ kó ọrọ̀ jọ. Lára ọ̀rọ̀ tó máa kójọ ni pé wọ́n máa kó sínú ọkùnrin, ó láti kọ́lé, ó láti ralẹ̀. Irọ́ ni ọ̀rọ̀ tó ń kójọ yẹn, torí àwọn ọmọ wọn ni, agenda wọn ni. Gbogbo agenda tí obìnrin máa ń ní tó bá lọ́lé ọkọ ni pé bó ṣe máa jèrè lára ọkọ yẹn ni. Àwa la máa ní bá ṣe máa jèrè lára ọkọ yẹn. Bí ọkùnrin ẹyẹ kan làwọn máa ní: mo fẹ́ bímọ, mo dẹ̀ fẹ́ obìnrin tó máa bá mi look after àwọn ọmọ mi. Later ni àwa bá mi wà tó ń jẹ fún mi wà nǹkan ní pé mo fẹ́ ọmọ, mo dẹ̀ fẹ́ obìnrin alálùbáríkà tó máa bá mi look after àwọn ọmọ mi. Bẹ́ẹ̀ àwa obìnrin a máa ní agenda: mo fẹ́ bímọ, mo fẹ́ jogún, mo fẹ́ kó ọrọ̀ jọ. Gbogbo nǹkan tá a máa jẹ lára ọkùnrin yẹn, a ti máa forí wa calculate ẹ̀. Ẹ jọ̀ọ́, àwa tá a nírú agenda yẹn, ta ló yẹ ká tọ́jú jù? Ṣé kò ń ṣe ọkùnrin ta fẹ́ fi tara ẹ̀kọ́ ọ̀rọ̀ jọ ni? Tá bá ní kọkùnrin kọ́lé, tá bá ní kọkùnrin ralẹ̀, tá bá ní kọkùnrin ra mọ́tò, nítorí tiwa náà ni. A fẹ́ kọ́rọ̀ jọ ni. Gbogbo nǹkan, gbogbo èrè tá máa jẹ lára ọkùnrin pátá ló máa wà lórí wa nígbà tá bá fẹ́ marry. Ṣọkùnrin yìí lówó, akọ́lé, tó bá kọ́lé, àwọn ọmọ mi ni. Òun la ṣe máa ń struggle. Forúkọ mi sínú owó ìwé ilé, orúkọ mi ni kò fi ra lé, jẹ́ kó jẹ́ Mr and Mrs.
Forúkọ mi ni. Kò sí ọkùnrin tó fẹ́ marry obìnrin tó ń wò wípé mo fẹ́ jowú obìnrin. As a matter of fact, àwọn ọkùnrin míì máa ń wò pé àwọn máa ń fẹ́, àwọn máa kọ́kọ́ kú ṣáájú ìyàwó wọn. Wọ́n dẹ̀ ti máa ń ṣe ètò sílẹ̀ níbi tí àwọn ọkùnrin míì dáadé. I'm talking about àwọn ọkùnrin tó wà responsible. Bó dẹ̀ ṣe máa ń rí nìyẹn, nǹkan tó máa ń rò nìyẹn. Àwa obìnrin la máa ń rò wípé ta ló kọkùnrin tó kú gan àti ń sọ àti máa agenda wa ní pé a fẹ́ jogún ẹ̀. Ẹ̀ẹ́rẹ́ lòmíì kò ṣiṣẹ́ ìyàwó, kò sí, kò bímọ fọkùnrin o, kò ṣiṣẹ́ ìyàwó fọkùnrin o. Tọkùnrin bá fẹ́ fẹ́ lòmíì, á lóun ò lè divorce, á ní kò ní lọ, torí ó lè ní nǹkan tó fẹ́ jẹ ní nǹkan tọkùnrin yẹn nílẹ̀. Ó lè ní a máa fi igi gbá ọkùnrin lórí, alọ́kùnrin ò dá, ṣùgbọ́n kò ní lọ torí pé ó ti rí pé ó ní nǹkan lẹ̀. Kò dẹ̀ nífẹ̀ẹ́ ọkùnrin yẹn, kò fọkùnrin yẹn láyọ̀, kò fọkùnrin yẹn ní peace, but nítorí agenda, hidden agenda tí ọkùnrin obìnrin máa ń ní, hidden agenda tí obìnrin máa ń ní kó tó di pé wọ́n lọ lé ọkọ. Kò sí obìnrin kan tó lọ sílé ọkọ tí ò ní agenda. Ṣùgbọ́n tá a bá wá ní agenda, tẹ ní agenda, ẹni tẹ ní agenda nípa ẹ̀, ṣé kò yẹ kẹ́ ẹ look after ẹ̀? Kí ló yẹ kẹ́ ẹ fún ẹni tẹ ní agenda nípa ẹ̀? Ṣé kò ń ṣe peace? Kí ló yẹ kẹ́ ẹ fún ẹni tẹ ní agenda nípa ẹ̀? Ṣé kò ń ṣe love? Ẹni yẹ kó ti fọkàn sí wípé ó máa kú ṣáájú yín. Gbogbo iṣẹ́ tó ṣe, ẹ ti fọkàn sí pé ẹ̀yin ló ní, torí ẹ̀yin lẹ fẹ́. So kí wá ló dé tí ẹ ò lè fún láyọ̀ ní gbogbo ìgbà tó bá wà láyé? Kí ló dé tẹ́ ẹ lè tolerate? Kí ló dé tẹ́ ẹ lè fún ní dùnú? Kí ló dé tẹ́ pé ẹni tẹ́ ẹ ní agenda ń pa ẹ̀ láti jèrè ẹ̀, tó bá lọ tán, ẹ máa fún ní bànújẹ́ lójú ayé ẹ̀, ẹ máa fún ní bànújẹ́ láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, ẹ dẹ̀ tún máa jèrè ẹ̀ tó bá kú tán? Kí ló dé tó ṣe rí bẹ́ẹ̀? Why tẹ́ ṣe wá fẹ́ máa blame mi, tẹ́ fẹ́ raise eyebrow pé mo ní kó lọ fẹ́ yàwó mi? Wọ́n láti fẹ́ yàwó mi torí pé ẹ mọ̀ wípé èrò ọkàn yín ò dáa. Ẹni tẹ́ ti ní agenda ẹ, kóbìnrin kan wá sọ fún mi pé ńgbà tóun lọlé ọkọ, òun kàn lọlé ọkọ lólórè èfé ni, òun lọlé ọkọ lólórè èfé ni, òun ò ní nǹkan kan lọ́kàn, òun kàn lọ marry ṣá. Gbogbo obìnrin ló ní agenda tẹ́ bá ń lọlé ọkọ. Agenda yín dẹ̀kẹ̀rẹ̀, from day one lẹ ti máa ń put it into place. Ẹ máa sọ wípé ọ̀pọ̀lọpọ̀ yín gan tẹ́ ẹ ti mọ̀ wípé wà yín ò dáa, ẹ tún lu ọmọ against bàbá ẹ̀ débi wípé tẹ́ bá ti rí pé ìwà tẹ́ wù ò dá, ó ṣeé ṣe kọkùnrin fẹ́yàwó mi, ẹ wá jẹ́ káwọn ọmọ ẹ close mọ́ débi wípé ọkùnrin yà wá máa ronú ọmọ pé òun ò fẹ́ ṣe àwọn ọmọ òun. Ẹ̀yin lẹ ń ṣe o, ẹ̀yin lẹ wà ń díẹ̀ o. A máa wò pé òun ò fẹ́ ṣe àwọn ọmọ òun, òun ò fẹ́ ṣe àwọn ọmọ òun, òun ò fẹ́ ṣe àwọn ọmọ òun, kò ní lè fẹ́ yàwó mi mọ́ títí títí dọjọ́ alẹ́. Ẹ dẹ̀ ti mọ̀ pé ọkùnrin yẹ ẹ̀ ní tọ́jú ẹ̀, ẹ wá máa ní think about the children. Ìwọ ò ṣe think about the children kó tó máa fìyà jẹ ọkọ? Ìwọ ò ṣe think about the children, the same children tó ní káwọn ọmọ kí bàbá think about you? Why don't you think about those children kó tó má fún ọkọ ní peace? Ẹ̀yin lẹ ní agenda jù. Ọkùnrin ò kí ní agenda. The only agenda tọkùnrin máa ń ní òun ni wípé mo fẹ́ marry, mo fẹ́ obìnrin tó máa bá mi look after àwọn ọmọ mi. Ẹ̀yin from day one nílé ọkọ lẹ ti máa ń ní agenda, ẹ dẹ̀ máa ń work towards that agenda from day one. Nǹkan tí ọkùnrin ní, ẹ calculate ẹ̀ sórí bó ṣe máa di tàwọn ọmọ yín, ẹ dẹ̀ máa work towards it. Ló ṣe máa dàbẹ́ ní wípé èmi ò tiẹ̀ wá ní kẹ́ máa work towards it, bẹ́ẹ̀ nǹkan tẹ́ ẹ̀ ń work towards, kí ló dé tẹ́ ẹ̀ ṣe fún ọkùnrin yìí ní ọkàn balẹ̀? Hello? Yeah, why not?
Ó ti tó bí 4 days ń sìn tá àti sọ̀rọ̀ síra wa nílé. Èmi kọ́ ni mi ò bá sọ̀rọ̀, ó ní ò bá mi sọ̀rọ̀. Tí mo bá try try, kò ní sọ̀rọ̀. A ṣáà máa send message, even lórí ọmọ, a máa send text message. Kí ló fàjà? Mo ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ kan ni. Wọ́n á lọ síbi iṣẹ́ yẹn, wọ́n á gbé wa lọ sí golf course pé ká lọ. Àtàrà ó ṣàfẹ́wọ́ àwọn competencies kan nù wa. Tó wá pè mí, wá gbọ́ music, mo wá send photo, mo ní àmà wá ń bí báyìí o. Next thing tọkọ mi máa send sí mi. Oníranù, ọlọ́mọ ńlé, ọlọ́kọ ńlé, ṣé o lè sọ fún wọn pé o lè ṣe ni, o lè ṣe kinní kan? Ah!
Níbo ni golf course ṣe? Níbo níbẹ̀? Kí lẹ̀ ń ṣe ń bẹ̀?
Ó wà ní Shoreditch, Shoreditch golf. A lọ play mini golf ní Shoreditch.
Ẹ̀bọ̀ mini golf, ẹni sùúrù o, mini golf tẹ lọ play yẹn, ṣọ́kọ yín ti mọ̀ beforehand àbí wọ́n kọ̀ pè yín ẹ dẹ̀ lọ?
No, it's part of the program. A ṣe join company yẹn ní, so our new entrance náà kó lọ síbẹ̀.
It was part of the program pé ká ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ ní 9, 9:30 láàárọ̀, a máa ṣe golf course yẹn nírọ̀lẹ́. Èmi ò tiẹ̀ mọ̀, torí ẹ̀ náà mo ti ṣe é pé a máa ṣe tán ní 5, 5:30 o, pé èmi ni mo
Ẹ hold on, ẹ hold on. Hello?
Hello, Sister Yinka.
Ma, sir.
Wọ́n kàn fẹ́ ṣàdúrà fún yín, ẹ jọ̀ọ́, ẹ má bínú o.
Mo ń gbọ́ yín.
Ẹ gbóhùn àdúrà ìkẹ́lẹ̀ sí àmì ẹ̀. Ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ní bí Ọlọ́run ṣe ń jẹ́ Ọlọ́run tí afẹ́fẹ́ fi ń jẹ́ tirẹ̀. Ìgbésí ayé yín ẹ̀ nílò nínú ìnira.
Àṣẹ.
Bó ti wulẹ̀ kó kéré tó.
Àṣẹ.
Ọlọ́run ò ní ní yín lára láàárọ̀ ọjọ́ yín.
Àṣẹ.
Kò ní ní yín lára lọ́sàn-án ọjọ́ yín.
Àṣẹ.
Kò ní ní yín lára ní ọjọ́ alẹ́ yín.
Àṣẹ.
Fún nǹkan tí ẹ sọ ní òtítọ́ ní èyí pé àwọn obìnrin kan wọ́n ní tágẹ́ẹ̀tì fún ọkùnrin pé àwọn máa pé ó kú nígbà díẹ̀ tó máa dà, àwọn làwọn máa jèrè rẹ̀.
Bẹ́ẹ̀ni, agenda wọn ni.
Wọ́n á ní fún ní Wọn ò ní fún ní ayọ̀. Àti Sister Yinka, gbogbo tó jẹ́ ìtọ́jú lọ́dún ayé yìí, Ọlọ́run ní kókó sọ̀kan yìí, kò ní sọ̀kan ìmọ̀ yín.
Àṣẹ.
Àdúrà tí mo kàn fẹ́ ṣe fún yín Ẹ ṣé gan.
Ẹ ṣeun, ẹ ṣé gan. Yeah.
Ẹ ṣé gan.
Yeah, mo ń gbọ́.
Ó ti lọ bí ọ̀sẹ̀ kan, but mi ì feel fẹ́ kú. Actually, mo feel pé mo wà at peace, pé kò sí ẹ ṣe lè ẹ ò ṣe yẹn.
Kò yé mi, ẹ jọ̀ọ́, ẹ má bínú. At some point, ìyá mi, at some point mi ò gbọ́ yín mọ́, honestly. Ibi tí mo gbọ́ yín dé ni pé wọ́n kó yín lọ kẹ́ lọ ṣe golf, ẹ̀yin tuntun, ẹ̀yin èèyàn tuntun.
A dẹ̀ lọ. So ó wá send message pé kí lèmi ṣe, mo lọ́mọ lé, mo lọ́kọ lé, ṣé ìrìn married woman ni mò ń rìn?
But mo fẹ́ bèrè kankan lọ́wọ́ yín, ká ní kò sọ́kọ yín bẹ̀, tó jẹ́ ọmọ yín nìkan ló wà ń bẹ̀, would you have gone?
Yes, táìpọ̀ ọmọ mi nìkan, màá ti arrange fún.
Ẹ yẹ ṣe mọ̀ pé impromptu ni? No, impromptu ni o. Ẹ mọ̀ pé ó fẹ́ ṣẹlẹ̀ tẹ́lẹ̀, kò síbẹ̀ ìfẹ́ arrange.
Impromptu ni, but ó wà lórí, mo ṣe join ibi iṣẹ́ yẹn ni, tó wà lórí program kan ti drop fún wa. Máa ṣe iṣẹ́ òpin bank holiday wà Monday, tó mi ò mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀. Tuesday ni mo tó rí tọ́ṣẹ̀ draw kìíní yẹn.
Golf yẹn, mo fẹ́ bèrè lọ́wọ́ yín, kí ni golf yẹn? Ṣé ẹ ní choice láti lọ àbí láti má lọ?
I didn't have a choice. It was a work activity tó fẹ́ fi check competencies wa pé by interpersonal skills wa. It was an assessment. Ṣé o ti yé yín?
So ẹ wá sọ pé Man náà tẹ́ à ń sọ yìí, ṣé ó wà responsible?
HR ló organize it.
Ṣé ó tẹ́ bá ní ká categorize ọkọ yín, ṣé class àwọn tó wà responsible lọkọ yín?
Honestly, he's okay. He's just selfish in the sense that.
No, ẹ ní sùúrù. Ẹni tó bá wà responsible kò ní wà selfish. Ẹ tí bá ti ń sọ̀rọ̀ bí àwọn tó wà responsible ni mò ń bá wí. Àwọn tó wà responsible ni mò ń bá wí, tí ìyà dẹ̀ ń jẹ lọ́wọ́ àwọn obìnrin tí bá ti ń sọ̀rọ̀. Àmúdẹ̀ fẹ́ jẹ́ kẹ́ mọ̀ nǹkan kan. Àwọn tó wà tí ò wà responsible gan, wọn ò ní fi nǹkan kan lẹ̀ fún yín tẹ́ ẹ máa fẹ́ jẹ ogún ẹ̀. Ẹ ní bá nǹkan kan lọ́wọ́ wọn, wọn ò plan fún yín. Àwọn tó wà responsible yìí gan, àwọn ló ń plan fún yín, ṣùgbọ́n àwọn lè kí ń fún ní ọkàn balẹ̀. Àwọn ló ń plan fún yín, àwọn ló ń rojọ́ alẹ́ yín, àwọn lè ní agenda lé lórí, àwọn dẹ̀ lè kí ń fún wọn ní ọkàn balẹ̀. Mo wá sọ̀rọ̀, ẹ wá ní ọkùnrin tí ò bá ti ní fọkànbalẹ̀ àti tó ti wọ over 50, lọ fẹ́ yàwó kékeré tó máa bímọ fún ẹ. Mo tútù sọ, lọ fẹ́ yàwó kékeré, kò sí wàhálà ń bẹ̀. O ò fẹ́ jèrè ọmọ yẹn, ọmọ yẹn ló máa jèrè ẹ. Ọ̀nà tó máa fi jèrè ọmọ yẹn ni pé àti ní ayọ̀ ọjọ́ alẹ́. Àwọn obìnrin tó bá ń bọ̀ nílé ọkọ, agenda oríṣiríṣi ló máa ń ní. Wọ́n wá máa push lọ́ralẹ̀, lọ́kọ́lé, ẹ ralẹ̀, kọ́lé, ó yájá ara lẹ̀. Ṣebí torí àwọn ọmọ wọn náà ni, torí àwọn ọmọ wọn ni. Àbí o fẹ́ sọ fún mi pé o fẹ́ bá ọkùnrin kọ́lé nítorí wípé kọkùnrin lè gbé bẹ̀, òun sì kí ọjọ́ alẹ́ fún àwọn ọmọ ẹ, ṣùgbọ́n ò sì kí ọjọ́ alẹ́ fún ọkọ tó ṣiṣẹ́ nǹkan tó ń sì kí ọ fáwọn ọmọ? Òun sì kí ọjọ́ alẹ́ fáwọn ọmọ ẹ, ṣùgbọ́n ò sì kí ọjọ́ alẹ́ fún ọkùnrin tó ṣiṣẹ́ nǹkan tó ń sì kí ọlẹ̀ fáwọn ọmọ ẹ. Wá ní mo ní kó lọ fẹ́ yàwó mi, àbí wọn ò ní fẹ́ ni? Hello, mo ń gbádùn yín.
Yeah, ṣé a lè pè ní after program yìí?
Tí n bá
I need an advice from you.
Mo ti gbọ́.
Ẹ wá ní mò ń sọ fún wọn pé kọ́ lọ wọn bá àbí wọ́n fẹ́ kú, ẹ fẹ́ kọ́ parun lójijì ni. Yes.
Hello.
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 Hello, yeah.
Ẹ káàárọ̀ láti Amẹ́ríkà.
Mo ń gbádùn yín.
Ẹ kú ètò mà. Hello.
Mo ń gbádùn yín, mo ń gbọ́ yín.
Ah, àṣẹ rí ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí gan. Ó ṣẹlẹ̀ nínú ẹbí ti tèmi. Ọ̀rọ̀ ìyàwó ọjọ́ alẹ́ ó ṣe.
Tàdé, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tá à ń tí ń sọ jàre, àǹtí Amẹ́ríkà yìí, gbogbo yín mo ń gbọ́ yín màámi, ẹ gbóhùn sókè ìyá mi.
Ṣé ẹ rí, ẹ jẹ́ kí àwọn ọkùnrin kan gan lọ fẹ́ ìyàwó ọjọ́ alẹ́. Bàbá ẹ̀gbọ́n bàbá ti tèmi, ìyàwó tí wọ́n fẹ́ láàárọ̀, ìyá yẹn, gbogbo àwọn ọmọ tó bí fún bàbá yẹn yàmàyàmá ló ṣe. Wọ́n wá ń sọ̀pọ̀tì ìyá wọn.
Bó ṣe máa ṣe nìyẹn, wọ́n máa manipulate orí àwọn ọmọ against bàbá yẹn. Ẹ wá kó bàbá yẹn sínú wàhálà.
Àwọn náà wá tọ́jú bàbá yìí títí tó fi kú.
Oh.
Títí tó fi kú, àwọn ọmọ àgbà ò súnmọ́ bàbá yìí.
Ẹ mà ṣe o, á máa dáa fún yín o.
Ṣètò nǹkan tó dáa.
Hello, ẹ kàn ń pè mí bí ẹni tó fẹ́ pa mí. Hello.
Hello ma.
Hello, mo ń gbọ́ yín sà.
Ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́ tó.
Yes sir.
Ọlọ́run á tún tiyín náà ṣe.
Ń bá mi àṣẹ.
Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ lénìí wípé ọ̀pọ̀lọpọ̀ obìnrin wọ́n máa ń ní intention, wọ́n máa ń ní plan kan tó fẹ́ ọkùnrin.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ ńlá ni.
Bẹ́ẹ̀ni, ó ṣe rí nìyẹn.
Ẹni ọkùnrin tí ò bá máa follow program yín, ó ti ṣègbè láìmọye ọ̀nà. Torí pé ọkùnrin máa ń níyàwó pẹ̀lú inú kan ni. Òun fẹ́ ní ìfọ̀kànbalẹ̀ kó ń rọ́mọ. Ṣùgbọ́n láyé tá a wà lénìí, ọ̀pọ̀lọpọ̀ obìnrin ní hidden agenda tán kì í rí
Bẹ́ẹ̀ni, wàá lọ fẹ́yàwó òjò fọ́kọ òjò orúkọ ẹ̀ ò bá gbélé ò bímọ fún. Kí ló fẹ́ fún?
Bẹ́ẹ̀ni, ọkùnrin tí ò bá wá fura, ó ti fọjú alẹ́ ìjóná completely ni. Tó dẹ̀ ń ṣẹlẹ̀ láwùjọ lè nìyẹn.
Ẹ ṣé jàre.
Kò sí kẹ́ tó ríyàwó òtítọ́ lénìí, tẹ́ bá ti bá wọn lò láì ní ọjọ́ mélòó 2 sí 3, ẹ ti máa rí inú ìwà sí ẹ̀ pé ọ̀tọ̀ ni nǹkan tó ń wá lé ọkọ.
Èmi ò tẹ̀ ní pé kẹ́ má ní agenda, but ẹ look after àwọn ọkùnrin tẹ́ ẹ ní agenda lórí wọn. Look after them.
Bẹ́ẹ̀ni. Yes.
Look after them.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ní kinní yìí ni pé ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin tí ò kì í gbélé, wọn kì í mọ ìyàwó wọn torí pé wọ́n ń wá jíjẹ mímu káàkiri. Kò fún wọn láǹfààní láti mọ irú ẹni tán fẹ́. Ọjọ́ tí wàá máa ń lọ kán tó mọ nǹkan tó ti sọnù lára wọn. Ọlọ́run ní bàbí gbogbo ọ̀nà àwọn ọmọ yín pátá, Ọlọ́run mọ̀ là fún wọn ni.
Àṣẹ Olódùmarè.
Torí ẹ̀ ń ṣe ìṣípayá fọ́pọ̀lọpọ̀ ọkùnrin lénìí.
Ẹ ṣeun.
Ẹ̀ ní sọmọ́nù, ẹ̀ ní sọ̀bínú.
Àmín, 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 ẹ ṣeun. Mi ò ní pé kó máa fún wọn ní peace. Ẹ tún máa wá, ẹ má, ẹ̀yin ọkùnrin, ẹ má dá wọn. Wọ́n máa ń lo àwọn ọmọ yín against yín, pàápàá ẹ̀yin ọmọ, àwọn ọmọ yín obìnrin. Wọ́n wá jẹ́ kẹ́ kọ́ close mọ́ yín, wọ́n á manipulate orí wọn, wọ́n á ní kó máa bá bàbá wọn sọ̀rọ̀. Ẹ wá máa bẹ̀rù àwọn ọmọ yẹn wá nítorí àwọn ọmọ mi, mi lè fẹ́ yàwó mi, nítorí àwọn ọmọ yìí mi lè fẹ́ yàwó mi. Àwọn ọmọ yẹn máa padà lọ, àwọn ọmọ tó máa fi kẹ́wọ́, tó máa fi lọ, tẹ máa wá di ẹni tó ń fi ọ̀pá rìn lọ sọ́jà lọ ra ẹja Titus tẹ fẹ́ sè nílé. Ẹ máa lọ máa rewédú lọ́jà, ẹ di ẹni tó lọ ń jẹun ní búkà. The same àwọn ọmọ tí wọ́n fi manipulate yìí pé gbọ́dọ̀ fẹ́ yàwó mi, àwọn ọmọ yẹn bá tiwọn lọ. The same àwọn ọmọ yẹn ló máa mú ìyá wọn tira tó bá yá. Obìnrin tó bá fẹ́ fún ẹ ní peace, tí ò bá ti fún ẹ ní peace from age 50 and above, lọ fẹ́ yàwó mi kékeré tó máa bímọ fún ẹ. Torí pé àwọn obìnrin máa agenda, wọ́n ní agenda, wọ́n ti believe pé ẹ̀yin lẹ máa kọ́kọ́ kú anyways.
Hello.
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 Yes.
Hello.
Yes.
Ẹ káàsán. Hello.
Hello, mo ń gbọ́. Èwo ni mo fẹ́ gbọ́nu méjèèjì sí? Ṣé Facebook mo fẹ́ gbọ́ ni àbẹ́ni tó ń pè?
Ẹ má bínú o. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, mo fẹ́ béèrè nǹkan lọ́wọ́ yín ni mà.
Mo lè gbọ́ méjèèjì pọ̀ at the same time.
Ok. Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé nǹkan tó fẹ́ béèrè lọ́wọ́ yín ni pé ṣé wà proper kí ìyàwó kúrò nílé fún oṣù kan, kọ́kọ́ dẹ̀ lọ abọ́ kalẹ̀ sílédè ìyàwó, ṣé wà proper?
Kọ́kọ́ dẹ̀ lọ abọ́ kalẹ̀ sílédè ìyàwó?
Bẹ́ẹ̀ni.
Kí mo níyàwó lọ?
Ìyàwó travel.
Bo ló travel lọ?
Ó travel lọ sọ́dọ̀ family yẹ.
Ó travel lọ, ìyàwó travel.
Nítorí omi gbélé lọ.
Ẹ nítorí pé kí ni?
Bẹ́ẹ̀ ni.
Ẹ torí kí ni?
Omi wà nulẹ̀, omi sunú ilé, ó wà nulẹ̀.
Ok, omi sunú nílé, ìyàwó wá travel lọ sọ́dọ̀ family ìyá ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ó wá dá fi ọkọ sílẹ̀ kó máa sun bí tí omi ń sùn. Ọkọ dẹ̀ ń sunú ilé yẹn.
Ọkọ náà ló ní kí ẹ ọkọ ló ní kó máa lọ pẹ̀lú àwọn ọmọ tó ló sì ní ọmọ baby lọ́wọ́.
Oh, ok, kò yẹ kọ́kọ́ ṣe bẹ́ẹ̀. Kò yẹ kọ́kọ́ ṣe bẹ́ẹ̀. Kó lu abọ́ oṣù kan, kò yẹ kó ṣe bẹ́ẹ̀. Àmọ́ tó bá jẹ́ pé ìyàwó yẹn, àwọn family ìyá ẹ̀ tó lọ kí fóṣù kan tó dọ́ àfọmọ́lẹ̀, ó yẹ kọkùnrin yẹn ti mọ̀ pé òun ò tí ì dàgbà, ó ti lọ ń kí àwọn family ìyá ẹ̀ lóṣù kan tí kò yẹ pé nǹkan kan ṣẹlẹ̀. Tóun bá ti dàgbà, ó máa lọ kí àwọn family ìyá ẹ̀ fóṣù 6. Red signal ni. Ìyàwó tó ti marry, kí ló ń lọ káwọn family ìyá ẹ̀ fóṣù kan fún? Tọkọ dẹ̀ wà nílé fóṣù kan tí kò ṣe pé bí ẹni emergency àbí wọ́n sọ pé ẹ gbúdọ̀ ríra yín láàrin oṣù kan, o kó lọ sọ́dọ̀ family ìyá ẹ̀. Tó bá tiẹ̀ pọ́dọ̀ àwọn family ọkọ ẹ̀ ló wà fóṣù kan yẹn, ó sì better. Hello, ta lé ní yìí?
Hello?
Ah, ìyá bàbá mi lè gbọ́ méjèèjì pọ̀ sá.
Oh, okay.
Ok, mo ti ń gbọ́ yín sìn, ẹ gbóhùn sókè.
Oh, all right. Ṣé ẹ rí program tẹ́ ẹ ṣe makes a lot of sense. Kò sí obìnrin tó fẹ́ bá ọkùnrin tí ò ní prospect gbé.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n máa ń
Àwọn olè burúkú olójú kòkòrò.
And the thing is, tó bá rí pé lè yóò ní prospect, wọ́n máa drop. Like my father now, that is related to Canada. Ó lọ fẹ́ HPN nsìn, àròjọ ẹ̀ lẹ́mọ̀. Now, àròjọ ẹ̀ lẹ́mọ̀. Gbogbo iṣẹ́ tó ń ṣe, òun ló ń gbà lọ́wọ́ ẹ̀.
Àhó.
Bàbá ọmọ ti wà abroad, àrùn. But now, àwọn obìnrin ìsìn yìí, àwọn ọmọ ayé ìjọ náà máa sọ pé ẹ kíní kan kíní kan. But nísìnyí o, àwọn obìnrin ìsìn tó bá ti ní prospect, kò sí nǹkan kan.
Èmi ò ní kó má fẹ́ ọkùnrin tí ó ní prospect àbí tí ó ṣe yẹ̀yìn. Ẹ look after ọkùnrin, ẹ má sọ wọ́n di ẹrú.
Wọn ò ready
Ẹ ti fi sọ́kàn pé àwọn ọkùnrin yìí ló máa lọ, ẹ dẹ̀ ti ń bá wọn forí ro bẹ́ẹ̀ ṣe máa jogún wọn. Ìwọ̀nba tó wà pẹ̀lú yín tó wà láyé, ẹ jẹ́ kí wọ́n rí ayọ̀, ẹ fún wọn ní peace.
There are so many Grandfather ní nursing homes.
Ẹ fún wọn ní peace.
Tó fi lọ drop wọn
Èmi inú yín ò ní bímọ fún wọn, ẹ dẹ̀ tún ní fún wọn lọ́kàn balẹ̀. Ìjà lé ní ìjà lọ́la, ẹ máa bá wọn yòdì, ẹ ní bá wọn gbé, ẹ ṣàbíamọ fún wọn, ẹ dẹ̀ fún wọn ní peace. Àwọn dẹ̀ ní kẹ́ lọ, ẹ ní wọn ò ní divorce yín, àbí wọn ti ní divorce yín ni? Àbẹ́ ń ṣeré ni.
Many of them abroad here. Wọ́n máa drop bàbá ẹ̀, bàbá mi, bàbá lọ, èmi máa gbọ́ pa lọ sí post office lọ́ máa gba owó. Pensioners, many of them. So wọ́n ready tó ń sọ láti gbọ́kùnrin jìyà mọ́ ń sìn kò sí.
Mi tiẹ̀ ní kán jìyà.
Báyìí wọ́n ti máa wò ta.
Ẹ ṣe sà, mi ní kí wọ́n jìyà, but my own is that ẹ fún wọn ní peace. Ẹni tó ò bá ti fún ní peace, kó lọ fẹ́ yàwó mi. Hello.
Hello ma.
Yes.
Èmi mo pè yín tẹ́lẹ̀.
Ẹ mo ní kó wrong.
Ẹ tí mo sọ fún yín nípa tí ó wrong àbí?
Ó wrong tó jẹ́ pé òun ló ní pé kẹ́ lọ, ó wrong.
Ó wrong, but ọkọ yẹn ṣe claim right pé òun wà nǹkan tóun sọ wà right.
Ó wrong.
Nǹkan tóun ṣe wà right.
Ó wrong because òun ló ní kẹ́ lọ. Tó bá yẹ pé òun kọ́ ló ní kẹ́ lọ.
Bẹ́ẹ̀ni.
Ok, láàrin oṣù kan yẹn, ṣé omi inú ilé yín ti lọ?
Kí lẹ sọ mà?
Ṣé omi yẹn ti dry?
Rárá mà.
Ẹ ó wrong náà, but ṣé òun náà wá wò yín láàrin oṣù kan? Ó wrong, kò yẹ kó rí bẹ́ẹ̀. Mi gbogbo wa la mọ̀ pé l'agenda, ẹ kárí agenda yín bó ẹ ṣe rí gbà lójú ayé wọn, ẹ̀yin nǹkan tó ṣiṣẹ́ lẹ̀, ẹ fẹ́ jogún ẹ̀, ẹ dẹ̀ tún fún wọn lọ́kàn balẹ̀, ẹ fún wọn ní peace. Mo sọ fún ẹ pé tí ọkọ ẹ bá bọ́ sírú ọwọ́ mi, gbàgbé ẹ̀ wo ìgbà ìfẹ́wé inú oko, torí nǹkan tí máa ṣe fún, tí máa fi tẹ́ lọ́rùn, ò lè ṣe é. Ògbéraga ti ba ayé ọ̀pọ̀lọpọ̀ yín jẹ́, ẹ̀ lè ṣe é, ẹ lè ṣe é. Ìgbéraga ti ba ayé ọ̀pọ̀lọpọ̀ yín jẹ́. Lọ ṣe oògùn yẹn níwájú àrọ̀mìnì. Tọkọ ẹ bá bọ́ sírú ọwọ́ mi, ó ti wò ó mọ́ òlu ẹ̀ tó ti bọ́ sí express ni kò máa ṣẹ́ wọn sí. Ẹ ní fún wọn láyọ̀.
Ẹ dẹ̀ fẹ́ jogún wọn. Ẹ wá lọ ń sọ pé wọ́n ní kó fẹ́yàwó méjì. Àbí wọn ò ní fẹ́ ní ọkùnrin tí ò bá fẹ́yàwó méjì, tíyàwó bá ń fìyà jẹ, olórí burúkú ọkùnrin ni.
Hello, ẹ káàsán.
Ẹ káàsán.
Yeah, ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ yìí, bẹ́ẹ̀ ni pé èmi ọkọ ló ń bá wí ni institution tí mo máa ń bẹ̀ ní ẹ báyìí. Ah, ìyàwó mi lóyìnbó tí mo wá yìí, fine lọ tí ẹ̀ mo fi débẹ̀ torí nọ́ọ̀sì ni. So òun bàtà marry, òun ní bàtà ok, divorce ni, ó ti marry ẹ tẹ́lẹ̀, so kò rí ọmọ bí ń bẹ̀. So ọmọ tó wà bí ń bẹ̀, so wá fi kúrò mẹ́, ó lọ́dún 6 ń bẹ̀, wá kúrò ń bẹ̀. So luckily a pàdé ra wa, àwọn matchmake wa pàdé. So ó wá travel wa náà torí jẹ́ nurse, so ó travel after be a year or something, mo wá join ẹ̀. Ok, wá kí mi Nàìjíríà, tó dẹ̀ lóyún lọ́nà, ṣe ó lóyún gbà yẹn. So ó wá bàtà wá fi bímọ, mo wá padà bá Nàìjíríà, wá padà bá ní ìlú òyìnbó tá a jọ wáyé
Ẹ sọ̀rọ̀ kíákíá, má jẹ́ kẹ́jọ́ yẹn pọ̀ jù. Ẹ má jẹ́.
So bí kìíní, ó bí kejì, but problem ta ní pé number one, a ní different ideology, a kì í jọ agree on the same way. So tá máa ó máa ń gbómi lẹ́nu, kò ní regard fún In one way.
Ẹ mọ̀ pé nọ́ọ̀sì ni. Àwọn náà ba irú àwọn tó bá yé nọ́ọ̀sì jẹ́ nìyẹn, àwọn èèyàn ń fẹ́ nọ́ọ̀sì mọ́. Mo ń gbádùn yín.
Nọ́ọ̀sì ni, èmi dẹ̀ ṣe, èmi ń ṣe carer. So wá di pé afẹ́, ok, àwọn yẹ afẹ́ pé afẹ́ ra mortgage, but bí mi ṣe ń káràmọ̀ pé kì í máa sáré mo ṣiṣẹ́, mo ṣiṣẹ́ fine, òun àwọn bóyá lè sùn náà ni akọjá lórí pé ká gba mortgage, má gba mortgage, ó lóun ò ṣe, òun ò gbọ́, òun ò fẹ́ ọtí ní wọ́n ní kò sí bá ṣe fẹ́ ṣe ń lo òyìnbó àlè bí láti fẹ́ rí £300,000, bí láti fẹ́ rí àwọn £400, bí láti fẹ́ rí kójọ, jẹ́ ká ṣá máa gbélé mẹ́rẹ́ǹtì kò ní jẹ́ ká. Ok, at the end of the day ṣá, àṣà agree, but kò really show zeal. But àwọn níjà kan of recent, bó ṣe ní kí n fóònù lóṣù kó máa kó jáde lórí ọ̀rọ̀ mortgage, òṣì mortgage náà ni kó máa kó jáde fún mi nílé lóṣù pé kí n pé òun regret pé òun fẹ́ mi gan. Àwọn á ní pé kì ọmọbìnrin bẹ́ẹ̀ ni pé ó lò mí ni, torí ọmọ orí ọkọ tó ó máa rí fàṣọ ọkọ pé ẹkún tó ń sun ilé ọkọ tó ń kọ́kọ́ fẹ́ tẹ́lẹ̀, òun ò tí sun ní ilé, torí pé kí ni, torí àkínjọ agree. Èmi fún bí flexible Muslim lèmi, òun wà more rigid, ó pé ó ti yẹn. So problem, so a máa ní, so bó ṣe lóun pé kí n fóun lóṣù kan, òun máa jáde, òun ṣe kí ní kan pé òun regret pé òun gan fẹ́ mi. Àmọ́ ní kì í ọmọbìnrin yẹn, ó ti ní nǹkan tó ń wá, ó ti bímọ tó fẹ́ bí ẹ ọmọ ẹ pí mi aláìmoore lèmi. Mo ní aláìmoore pé òun lọ ẹ̀pì mi dé lóyìnbó. Mo ní ok. Tẹ́ pé bẹ́ẹ̀ láti gbà yẹn báyìí sìn, èmi náà ara ń ṣe, mo ní any joint kìíní mo fẹ́ bá ṣe wọn, because mo ti ní pé obìnrin tó lè sọ fún yàn pé òun regret pé òun fẹ́ ẹ tó dẹ̀ bímọ méjì fún, ó lè kíyàn ní bẹ̀rù ẹ̀, kíyàn bẹ̀rù ẹ̀. So àtìgbà yẹn mo ti wà careful. So ẹ ṣe gan. So ẹ question máa fẹ́ bẹ̀rẹ̀ ni pé ṣé kí n mo ṣe, èmi finú kan tán, because èmi mo ṣe náwó jù, ó ṣe ń gbowó jù mí lọ tó sanwó lé tí mo ṣe náwó jù lọ, ṣùgbọ́n mo rí pé
Ẹ nǹkan tẹ́mi ṣe ni pé mi ní kẹ́ má náwó fún ìyàwó yín. Bàbá, bàbá, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Mi ní kẹ́ má náwó fún ìyàwó yín, but ẹ make sure pé ẹ má ẹ save fún rainy day yín. Ẹ má ẹ save fún òótọ́ ni mò ń sọ fún yín. Ẹ save fún ọjọ́ ọ̀dà yín. Ẹ save fún ọjọ́ ó máa tó stage kankan, máa ní kọkùnrin má bóbìnrin ṣe nǹkan kan mọ́, because ìwà àwọn obìnrin kan ò dáa. Òótọ́ ni mò ń sọ. Ẹ máa ní agenda. Agenda yín, ẹ máa ti láti jogún ọkùnrin ní àdèmí ní kẹ́ má jogún wọn, torí ẹ ti believe pé àwọn ló máa kọ́kọ́ kú. Mi ní kẹ́ má jogún wọn, àmọ́ ẹ fún wọn ní peace. Tí ò bá ṣe pé bóyá ara agenda, ó ti bí, ó ti lọ́kọ̀ọ́kọ́ rí, ò bímọ, èèyàn tó yọ ẹ́ nípò àgàn, tó yọ ẹ́ kúrò nípò àgàn, ṣé kò kí ni ò bá ṣe? Ṣé kò yẹ kó máa, ṣé ìwọ ni ó yẹ kó regret pé ó fẹ́ ni, àbọ̀ òun ló yẹ kó regret pé ó fẹ́ ẹ? Ìwọ tó ti lọ káàkiri, tó rọmọ bí, tó dẹ̀ àṣàṣà bẹ́ẹ̀ nìkan tọ́lọ́n dẹ̀ ṣàmì sí, tó dẹ̀ bímọ fún, ṣé kò yẹ kó wà grateful sí irú onítọ̀hún, kó tiẹ̀ máa wo ọlá ọjọ́ kan yẹn? Ẹ ní ọlá ìjọ́ kankan tí wèrè yín bá ti gùn yín, ẹ lọ́lá ọjọ́ kankan tẹ́ ẹ ń rò mọ́kùnrin kankan lára. Agenda yìí náà ni. Ẹ ti mọ nǹkan tẹ́ ẹ fẹ́ kẹ́ tó má rí rárá. Òun náà lè máa ṣe wọlé. Jẹ́ ká kò yẹ ká máa dá ká máa gbélé mi rent. Ẹ ò dẹ̀ jẹ́ ká tètè kọ́lé. Bó bá kọ́lé yẹn, bí ò bá forúkọ yín sí ọ̀ràn, torí ẹ ti mọ̀ pé òun ló máa kọ́kọ́ kú, ẹ máa jogún ẹ̀ fáwọn ọmọ yín. Tó bá wá jẹ́ni tó lówó gidi, ẹ wá máa ní ẹ máa ní ẹ̀yin lẹ bá jìyà, kò gbúdọ̀ fẹ́yàwó mi. Ìjọ tẹ bá ti mọ̀ pé fẹ́ fẹ́yàwó mi, tẹ́ ẹ bá pa, ẹ lu àwọn ọmọ against ẹ. Èmi ò ní kẹ́ má ṣe gbogbo yẹn, bọ́ ẹ fún wọn láyọ̀, ẹ fún wọn ní peace, ẹ fún wọn ní peace, ẹ fún wọn láyọ̀, ẹ fún wọn ní dùnnú.
Ẹ ti kúkú ti mọ̀, ẹ ti sọ pé àwọn ló máa kọ́kọ́ kú bọ́. Ẹ jẹ́ kó rẹ́rìn lọ sọ́run. Ẹ fìyà àárọ̀ jẹ wọ́n, ẹ fìyà ọ̀sán jẹ wọ́n, ẹ tún fìyà ọjọ́ alẹ́ jẹ wọ́n. Ẹ ẹ̀dẹ̀ ní jẹ́ ẹni tó máa fún wọn láyọ̀. Ẹ̀yin ọkùnrin, àfi tó bá ti ya wèrè nínú yín lẹ́ẹ̀ ní gbọ́ nǹkan tí mò ń sọ yìí. Tó o bá ti wà in your 50 tí obìnrin kan fún ẹ ní problem, lọ fẹ́ yàwó ọmọ kékeré tó máa bímọ fún ẹ, ọmọ tó máa ọmọ security ló máa pe ọmọ yẹn. Tó bá wù yín, ẹ lọ sọ káàkiri kẹ́ni yín ká ní kó fẹ́ yàwó méjì. Ìwọ obìnrin tó bá wà against nǹkan tí mò ń sọ yìí, ò dá lọ́wọ́ ara ẹ̀, ò burú. Ìsídà kò change, kò change, kò yí padà, àbí kò continue. Ẹlẹ́dàá mi ò tẹ̀ ní jẹ́ ó yí padà, but tó bá ti wà against nǹkan tí mò ń sọ yìí, kò mọ̀ pé o burú, ìkà ni ẹ́, ìkà ni ẹ́, o burú, ìkà ni ẹ́. Tó o bá kí ń ṣèkà ẹ ní ẹni tó bá ti obìnrin, àwọn tó bá rẹ̀ responsible ni mò ń sọ, torí àwọn tí ò wà responsible, wọn ò ń bá yín kọ́rọ̀ jọ. Hello, mò ń gbádùn yín jàre.
Ẹ káàsán ma, ẹ káàsán ma.
Ẹ káàsán.
Ẹ káàsán ma. Yes ma. Ẹ wo nǹkan, ìgbà tí mi ti ṣe program yìí, wọ́n á sì pé ó dà pé àwọn obìnrin, ó dà pé ayé ń ṣe wọ́n ni àbí nǹkan kan náà ni wọ́n. Ìgbà tí wọ́n á bẹ̀rẹ̀ sí ní gbọ́rọ̀ yìí láti bí ilé ẹ̀ tí mo ti ń gbọ́rọ̀ yìí, mo rí pé ó dà pé àwọn obìnrin yẹn, ó dà pé ogun òdílé ni. Orí ní ogun òdílé ni ó bá wọn yí gidi gan. Ó ní jẹ́ kí wọ́n máa nífẹ̀ẹ́ rí ba fọkọ nígbà mi tó kọ́ dẹ̀ máa gbọ́kọ lẹ́nu kọ́ máa fọkọ wọ àlàyé ọkùnrin tó bá wà lẹ́sìn ìlú ìlú tọ́jú wọn. Ó yẹ yín pé ẹ sọ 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 dọ̀la, ètò òní change gan òní change. Ọlọ́run wọ ètò òní change òní change. Ọ̀rọ̀ wọn kàn máa ń yọnu. Ó yẹ yín sísá mi. Ọlọ́run á túbọ̀ máa ràn yín lọ́wọ́. Agbára ọlọ́dẹ máa pẹ́ fún wa lágbára Elédùmarè. Ẹ̀ ní tí ì lọ báyìí lágbára Elédùmarè.
Àmín o.
Torí kò sí program fẹ́ gbé wá sórí program sórí ètò yìí. A máa ń get, èmi fúnra mi, mo máa ń get point ńbẹ̀. Mo dẹ̀ máa ń rẹ́kọ̀ọ́ kọ́ ńbẹ̀. Ìṣòbìnrin lẹ wá bá wí, ìṣọkùnrin ni wọ́n máa ń rẹ́kọ̀ọ́ kọ́ ńbẹ̀. Ọlọ́run gan. Program yóò ti help me life in so many ways. So Ọlọ́run á túbọ̀ máa help me lágbára Ọlọ́run.
Ẹ ṣeun. Thank you. Ẹ jẹ́ sọ kọ́kọ́ fún yín, ìwọ obìnrin tó bá ti mú ọkọ ọjọ́ alẹ́ ṣáà bá mi. Tó o bá ti gbọ́ nǹkan tí n bá sọ fún ẹ pé kó o máa ṣe, ọkùnrin yẹn ò lè bọ́ lọ́wọ́ ẹ̀. Èèyàn máa ń mú ọkùnrin dání bí ọba ni. Ìgbà míì, ìwọ tó rò pé o lẹ́wà, ẹ lọ kó ẹwà yín kúrò lórí. Ẹwà ò ṣe nǹkan kan, ẹ lọ níwà gidi.
Ẹ pé àwọn obìnrin.
Hello, ẹ lọ níwà gidi, torí ẹwà á kó sí obìnrin míì lórí. A máa ẹ lọ obìnrin míì á wò pé ọkọ mi ti dàgbà, ẹ ti dàgbà, obìnrin wo ló fẹ́ tẹ̀lé? Ó ní mo ń sọ fún yín, wàá rí ọmọ 35 tó máa fẹ́. Tí ẹ bá bá ẹ, wọ́n á gbọ́ ọmọ 35 lé ẹ lórí. Gbogbo nǹkan tó bá ọkọ ṣe láàárọ̀, ọmọ 35 yẹn á wá jogún ẹ̀. Tí ẹ bá ẹ nìyẹn, ìwọ ló fà á. Ẹ burú, ẹ̀yin olóbìnrin, ẹ̀yin tẹ máa ń ní agenda. Gbogbo àwọn obìnrin là ń ní agenda. Agenda ọkùnrin ẹyọ kan ni: obìnrin tó máa bá mi tọ́jú àwọn ọmọ mi, obìnrin alálùbáríkà. But ẹ̀yin, bẹ́ ṣe máa acquire ilé, bẹ́ ṣe máa acquire property, èèyàn á máa rò bóyá ẹ nífẹ̀ẹ́ ọkọ yẹn ni. Kò ń ṣèfẹ́, o lè ní yín. Nǹkan tẹ́ ń tẹ́ ẹ fẹ́ jẹ ni, ń tá fẹ́ jẹ ni, o lè ní wá, ń tá máa jẹ ni. Kò ṣe pé bóyá ìfẹ́ mi, excuse me, tiẹ̀ wá ní pé kó má ṣe gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn bẹ́ẹ̀. Fún ọkùnrin yẹn ní peace, fún ọkùnrin yẹn ní peace. Hello.
Hello, Aunty Yinka TNT.
Yes.
Ẹ káàsán.
Ṣé fẹ́ bú mi ni? Ẹ gbóhùn sókè.
Mi ìbú yín o, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yín ni o.
Mo ń gbọ́.
Mo ń wo program yín lọ́wọ́.
Mo ń gbọ́.
Àǹtí Yinka, ṣé ọmọ 30 years ni mí, mo dẹ̀ ṣẹ̀ wálé, mo ṣẹ̀ wọlé ọkọ ni.
Ok.
Ṣé ẹ̀ ń try láti sọ pé kò dáa kí ọmọbìnrin kó bá ọkùnrin jìyà láti kọ́lé, láti support ẹ̀, pé àmọ́ fẹ́ support ẹ̀, jẹ́ ká jọ wá nǹkan ṣe?
Ṣé gbogbo nǹkan tẹ́ ti wò lénìí, gbogbo nǹkan tẹ́ ti wò, tẹ́ bá wo program yẹn, ṣé ẹ gbọ́ pé mo ní kò dáa kán bá wọn kọ́lé? Ṣé ẹ ti gbọ́ ń bẹ̀?
Nígbà tẹ́ sọ pé torí pé téèyàn bá bá ẹ̀ sọ pé téèyàn bá bá ọkùnrin Kọ́lé pé tóbìnrin bá sọ pé òun fẹ́ bá ọkùnrin kọ́lé pé torí pé ó fẹ́ jogún ẹ̀ ni.
Ìyá mi, ẹ lọ gbọ́ kínní.
Èèyàn tí ò ní
Please, ẹ lọ gbọ́ ọ̀rọ̀ dáadáa. Mo ní a máa ń ní agenda. Ìwọ tó bọ́kùnrin kọ́lé, ṣé o bọ́kùnrin kọ́lé kọ́kùnrin dágbé ni? Láti súta rẹ̀ náà ni nà á. Ṣé o máa bọ́kùnrin kọ́lé wà ní kẹ́lòmíì wá jogún ẹ̀ ni? Ó bá kọ́lé tó ló mọ̀ pé ó bímọ fún ló ṣe bá struggle. Tó bá tó bó ṣe wà, bó ṣe ló ṣe bá kọ́lé yẹn sìn, tó bá lòun mú ìyàwó mi wà kẹwàá pé ọkọ ìyàwó yẹn máa gbé inú ilé tẹjọ kọ́, ó máa yarí because o ti believe pé right ẹni ilé tẹjọ kọ́. Mo ti sọ fún yín pé tí ò bá ti lè láròjinlẹ̀, má wo show mi. Agenda náà ni ó bá kọ́lé. Ṣé ó bó ṣe bá kọ́lé yẹn, ṣó lè gbóbìnrin mi wọlé? Bó bá ṣe kọ́lé yẹn, ṣé kò tó bá bí ẹ̀sìn wá ní mo ṣáà bímọ fún, ṣó lè fẹ́ obìnrin mi sínú ilé tó bá kọ́? Ṣùgbọ́n tó bá jọ́kùnrin ló dá kọ́lé ara ẹ̀, o ò lè ní kó má gbóbìnrin tó wù wá sínú ilé. Tó bá jọ́kùnrin ló dá kọ́lé ara ẹ̀, ẹni tó bá wù ló lè will ilé ẹ̀ fún. But ilé tó bá kọ́ yẹn, ṣó lè will ẹ̀ fẹ́ lòmíì? That is the question. Ẹ jẹ́ ká máa face reality. Ilé tó bọ́kùnrin kọ́, ṣó lè will ẹ̀ fẹ́ lòmíì? But ilé tọkùnrin kọ́ tẹ̀kẹ́ tó má rí o wọn bí pọ̀nrí pọ̀nrí ìyálàyà obìnrin kan kó ní kó má will ẹ̀ fẹ́ lòmíì. But ilé tó bá fowó sí kọ́, ṣé ó lè lọ will ẹ̀ fẹ́ lòmíì? A ní agenda, and that is the agenda. Agenda pé bọ́kùnrin kọ́lé náà ni o mọ̀ pé ẹ ọ́ ní iná ilé lọmọ ẹranko máa yá jẹ, ọ̀dọ̀ ẹni ilé yẹn máa padà padà sí. Agreed, ó dáa, ó yẹ kó padà sí ọ̀dọ̀ ẹ, ó yẹ kí ilé yẹn padà sí ọ̀dọ̀ ẹ. Ṣùgbọ́n fún ọkùnrin yẹn ní ayọ̀, fọkùnrin yẹn láyọ̀, fún ní peace, jẹ́ kínú ẹ dùn gbogbo ìgbà tó bá fẹ́ lò láyé pẹ̀lú ẹ. Jẹ́ kó rí ìdùnnú, má jẹ́ kó fi ìbànújẹ́ lo ní ayé ẹ̀ ní ọjọ́ ogbó ẹ̀. Ọjọ́ ogbó ẹ̀, fún láyọ̀, fún ní dùnnú. Má jẹ́ pé o lọ ṣe ọmúgò for 6 months, kí ọkùnrin lọ máa rewédú lọ́jà, lọ ra lá, kó máa fi ọ̀pá lọ máa dáná ní kitchen, kó máa fẹ́ pọ̀ roná. Kí làlámọ̀ rí ìyàwó tẹ́lẹ̀ fẹ́ tí ọkùnrin máa mú ọmọ rogùn tá máa ro oúnjẹ fúnra rẹ̀ nínú kitchen? I have seen it. Tọkùnrin á dẹ̀ máa dárò oúnjẹ, wàá dẹ̀ ní ìwọ ìyàwó, ìyàwó àjàrà búkà wo nìyẹn? Ọkùnrin á máa dárò oúnjẹ, ọkùnrin á máa lọ fi owó ṣe oúnjẹ níta, wàá dẹ̀ ní ìwọ ìyàwó, ìyàwó my food. Fúláyọ̀, òrìṣà tí ò bá lè gbèyàn ṣe bó ṣe bá. Tó bá mọ̀ wípé as a woman o ò lè carry out responsibility ẹ, máa bá tiẹ̀ lọ, kó fọkùnrin lẹ̀, kó jẹ́ kó carry on pẹ̀lú life ẹ̀. O wá fẹ́ tẹ pa síde ẹ o, o wá gbà o. Ìwọ ọkùnrin tó bá wọ́rọ̀ kan fi ṣàdá, wọ́n ti fi pátá gbá ẹ lórí. Tó o bá jókòó ti obìnrin kan tó sì ń fi ojú ẹ ráre at 50 something, tó o wọ́rọ̀ kan fi ṣàdá, wọ́n ti fi pátá gbá ẹ lórí. Tó bá ní ìyá tí ìyá ẹ bá ti kú, ìyá ẹ máa máa ṣépè fún ẹ nínú kòtò ni. Tó bá ní bàbá tí bàbá ẹ bá ti kú, bàbá ẹ máa máa ṣépè fún ẹ nínú kòtò ni. Tí ọkùnrin obìnrin ò bá ti fún ẹ láyọ̀ in your 50s, lọ wá ìyàwó ọjọ́ alẹ́ kó lọ bímọ kan fún ẹ. Wọ́n kò fẹ́ jèrè ọmọ yẹn. Àǹfààní tó o fẹ́ ni wípé kó look after ẹ, kí ìyá ọmọ yẹn look after ẹ, kẹ́dẹ̀jọ look after ara yín. Ọmọ yẹn gan ló máa jèrè ẹ. That's what I'm saying. Ní ọba tó bá ní ẹni nímọ̀ sàn kó gbúdọ̀ mú kíkan. Ọ̀pọ̀lọpọ̀ yẹ ń fún àwọn ọkùnrin yìí ní kíkan mu. Hello.
Hello, Sisi Yinka.
Yes.
Ẹ káàsán mà.
Ẹ káàsán.
Ẹ káàsán mà, ṣé ń gbọ́ mi mà?
Mo ń gbọ́ yín, ìyá mi.
Ọlọ́run á fún yín ní okun o. Àdúrà yín á gbà. I'm so impressed.
Ẹ ṣé, ìyá mi.
Ṣé rí ọ̀rọ̀ tí ẹ̀ ń sọ lénìí yìí, ọ̀rọ̀ tó kọ́ gbogbo àwọn obìnrin ní ẹ̀kọ́ ni. I'm a single woman, but ó ní relationship kan tí mo fẹ́ sọ nípa ẹ̀, ó dẹ̀ ń ṣẹlẹ̀ nísìn nísìn. Ṣẹ́rẹ́ ẹni yìí, ó náwó, ó nọmọ, ó níyàwó, ó dẹ̀ ń tọ́jú ẹ̀. Ṣùgbọ́n bí mo ṣe pè yín yìí, kò ní àǹfààní láti pe anybody. Ìyàwó ilé ẹ̀ yẹn kò fún ní ayọ̀ kankan. Ó wá ń dùn mí, wọ́n ní ẹni tó lórí kò ní fìlà. Eléyìí tó ní fìlà ní ò lórí tó ń rò. Tẹ́gbọ̀n nǹkan tẹ́ sọ lẹ́yìn yìí, òdodo ọ̀rọ̀ ni.
Mo wá wò pé bóyá life tí àwa obìnrin lè ní ní London, nítorí pé àti wà nílùú òyìnbó, òun ló ṣe jẹ́ pé àwa ṣòkà àwọn ọkùnrin wa tó jẹ́ pé wọ́n ní freedom. But táwa bá ń bá àwọn èèyàn sọ̀rọ̀ nínú ilé, àwọn ò kì í sọ̀rọ̀. Ẹni yóò ní freedom pé ó lè bá obìnrin sọ̀rọ̀ àbọ́kùnrin. Ìyàwó mi ò gbọ́dọ̀ gbọ́, ìkíní kò gbọ́dọ̀ gbọ́.
Irú life wo nìyẹn?
Ó dẹ̀ ra gbogbo property yìí fún obìnrin yìí àti àwọn ọmọ ẹ̀. Ẹni yìí tó bá wá sí Nàìjíríà, olúwa máa ṣe gbogbo nǹkan fúnra rẹ̀, bó wà lọ́hùn náà ni.
Can you imagine? Adé mi ń rí ọkùnrin very close to me, adé máa mú ọmọ rogo, á máa ro ẹ̀bà, ó dẹ̀ lọ ìyàwó òfòwò nìyẹn.
Ọlọ́run á wà pẹ̀lú yín, ilé yín ò ní bàjẹ́ ní 9 day.
Ẹ ṣe. Ọkùnrin like ibi tí peace bá ti wà. Bó bá jẹ́ ọkọ tó wọ́n bá ti fún ẹ ní peace, lọ wá peace ẹ síwájú. Ilé ayé yìí, o ò mọ̀ bóyá o lè ní second chance. Ọkùnrin tó obìnrin tó bá ti lórí òun yí, tó ti wà in your 55, tí ò fún ẹ láyọ̀, lọ wá obìnrin míì. Tó bá jẹ́ ₦100 ló ti ń fún obìnrin lé tẹ́lẹ̀, dá sí ọ̀nà mẹ́rin, kó kó apá méjì fún ẹni tó ń fún ẹ ní ayọ̀ ọjọ́ alẹ́, kó fóun lápá kan. Ẹni tó ń fún ẹ ní ayọ̀ ọjọ́ alẹ́, gbájúmọ́, torí ọwọ́ ẹni tí ẹ̀mí ẹ̀ wà nìyẹn. Sórí tó dìsá láti jẹ́ màmá yáàdì, tó jẹ́ pé ìdùnnú àti ìbànújẹ́ ló ń fún ẹ, fílẹ̀. Ó ti wọ́rọ̀ kọ̀ fi ṣàdá, jẹ́ kó máa gbájúmọ́ àwọn ọmọ ẹ̀. Bó jẹ́ èmi náà ni kọ́kọ́ mi ṣerú ẹ̀ fún mi, bó bá jẹ́ èmi ni, bó bá jẹ́ èmi náà ni mò ń ṣerú ẹ̀, kó ṣerú ẹ̀ fún mi, kó ṣerú ẹ̀ fún mi. Ọkùnrin tí ò bá wà responsible, wọn ò kì í ní problem ọjọ́ alẹ́, torí àwọn fúnra wọn ti tora wọn sílẹ̀. Àwọn tó wà responsible, mo mọ nǹkan tí mo ń sọ tó ń bí mi nínú tí mo fi ń sọ̀rọ̀ yìí. Mo léèyàn kan tí mo mọ̀ tó jẹ́ pé ẹ máa rí báyìí, á máa ru àmàlà, ó dẹ̀ lóun níyàwó rí. Ó ti wá bọ́ wo mọ́tò tó ti wà lẹ́sprẹ́sì ló ń ṣẹ́wọ́ sí. Ó ní láti lọ wá àwọn babaláwo àti sọ́mọ̀ méje láti wá gbà padà, torí o ò lè rí gbà mọ́. Ìgbà ìfẹ́wé inú oko là ń fẹ́ nǹkan ọbẹ̀. Ẹni àwọn ọkùnrin tó bá gentle yìí náà lẹ máa take for granted. Àwọn ọkùnrin tó bá kò yìí náà ni ẹ máa fi gbágbá lórí. Àwọn ọkùnrin tó mẹ̀tọ́ wọn yìí náà lẹ máa ṣe ségesège, ìwà àṣà, ìwà ìlẹ́kọ̀ọ́ lẹ máa wù fún. Ẹni obìnrin tó ọwọ́ ẹ̀ bá ti bá ọkọ ọjọ́ alẹ́, wá bá mi, màá kọ́ ẹ lọ́gbọ́n tó máa fi gbà tán. Wá bá mi. Ìwọ sórí àwọn ìwà ìgbéraga táwọn ìyàwó wọn nìyẹn, ìwọ rárá ẹ sílẹ̀, kó sọra ẹ dọ̀dẹ̀. Sórí ìgbéraga tó níyẹn, ìwà ọgbọ́n tí wọ́n níyẹn, tó jẹ́ pé ọgbọ́n yẹn máa ń wá pẹ̀lú àṣà, ìwọ sọ̀rọ̀ ẹ dòmùgọ̀, because ẹni tó bá ti gbọ́n jù ò lè jèrè ọkọ. Ìwọ sọ̀rọ̀ ẹ dòmùgọ̀, ìwọ ṣàwà bẹ́ẹ̀ mi. Tó bá ti náwó gan ọkùnrin ọjọ́ alẹ́ báyìí, má ronú pé ó níyàwó lé o, ìyàwó ẹ̀ ló fi tàfàlà o. Ìwọ ṣáà ti establish pé ìyàwó ẹ̀ fi tàfàlà. Má ronú, má tiẹ̀ ronú pa ìyàwó ilé ẹ̀ rárá, ìyàwó ẹ̀ ló fi tàfàlà. Wọ́n ní bíbẹ tẹnì kò bá bàjẹ́, tẹnì kò lè dá. Tí ẹ ti bàjẹ́ nìyẹn, tí ẹ dẹ̀ dá. Má ronú ẹ̀, wá bá mi, máa wá kọ́ ẹ bó o ṣe máa bá lo ìgbésí ayé débi wípé kò tiẹ̀ ní rántí ìyàwó yẹn mọ́. Ṣẹlẹ̀ burú ni. Society kò sí nǹkan tó favour àwọn ọkùnrin yìí. Society ò favour wọn. Bẹ́ẹ̀ ọ̀rọ̀ Bíbélì àti Kùránì ò favour wọn. A ní àwọn ló láti ṣiṣẹ́ fóbìnrin jẹ, àwọn ló láti look after ilé wọn. Ẹ̀yin gangan tó wọ́n dẹ̀ ní kó ṣiṣẹ́ fún jẹ gan, ẹ̀ tún favour wọn, ẹ̀ fún wọn ní peace. Àwọn gangan dẹ̀kẹ̀rẹ́, ọgbọ́n inú wọn, àwọn èyí tó wà responsible, wọn kò máa ń ṣe bí àgùntàn níwájú olùrẹ́rùn ni. Àwọn ò kí bá yín gbèrò. Ẹ̀yin tí máa ń gbèrò ìkà, ìrò bẹ́ẹ̀ ṣe máa kó ọ̀rọ̀ jọ, ẹ ti máa ń gbà á from the beginning kẹ́ tó bímọ rárá. Ìjọ tó bá ti forùka sí yín lọ́wọ́ lẹ ti ń gba èrò yẹn. Àdẹ ní kẹ́ má gbèrò yẹn, but kí lẹ ní láti give back to them? How do you look after them? What kind of peace? Why they ṣe take peace away from them? Mi ò ní kẹ́ má, mi ò ní kẹ́ ibi téèyàn, mi ní kẹ́ má jèrè wọn, mi ní kẹ́ má jèrè wọn, mi ní kẹ́ má jogún wọn, but kí ni nǹkan tẹ́yin ń ṣe fún wọn? Ẹni tó fi ara ṣiṣẹ́ sílẹ̀ tẹ́ fẹ́ jẹ, ṣó yẹ kó tún kú sínú ìbànújẹ́?
Ṣé yẹ kó tún kú sínú ìbànújẹ́?
Hello, ma.
Hello, yes.
Ẹ káàsán ma. Yes, ma. Ẹ jọ̀ọ́ mà, mo ń wo program yín lọ́wọ́. This is the first time tí máa pè yín. Mo ń wo program yín lọ́wọ́ ni nípa obìnrin tí ò bá tọ́jú ọkùnrin. Ok, ọkùnrin tó bá wá decide pé kóun máa rà á fúnra ra òun, kóun máa ṣe ń kọ́?
Ọkùnrin tó bá decide pé òun máa rà fúnra Kò yé mi, ò understand the question yẹn.
Hello, ma. Pé kóun máa ra nǹkan yẹn fúnra ra òun.
Nǹkan wo? Irú nǹkan wo?
Torí mo ti ń wá bí mo ṣe fẹ́ pè yín tẹ́lẹ̀.
Irú nǹkan wo?
Torí nǹkan sá.
Kó o máa ra irú nǹkan wo, kó o máa ṣe kí ni?
Pé kóun máa lọ ọjà, kóun lọ máa lọ ọjà lọ máa rà á, pé òun dá fúnra ra òun.
Kò ń ṣe oúnjẹ nìkan náà fi ń tọ́jú ọkùnrin. Tọkùnrin bá decide láti máa dáná, láti máa ṣe oúnjẹ fúnra rẹ̀, kí ló ṣe bó ṣe bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ nìyẹn? Kí ló dé tó fi dé bẹ́ẹ̀?
Bá a ṣe Ẹ ṣe mà bá bá ṣe bẹ̀rẹ̀ kọ́ nìyẹn.
Ẹ ṣáà ti rí. Ṣé bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ nìyẹn? Ẹ kí ló wá dé?
Kì í ṣe bá a ṣe bẹ̀rẹ̀ kọ́ nìyẹn. Now, kí ọkùnrin dẹ̀ wà for a 9, 6 years, 6 years, kó má bá ìyàwó ẹ̀ sùn papọ̀. Ṣé ìyẹn ni àbí báwo? But obìnrin yẹn dẹ̀ ń sọ pé òun fẹ́ torí àwọn ọmọ òun, òun ò fẹ́ kúrò ńbẹ̀.
Báwo lẹ kí ló fa pé kó lọ máa lọ sọ́jà lọ ra nǹkan fúnra ẹ̀?
Bẹ́ẹ̀ ni, kó máa lọ sọ́jà lọ ra nǹkan.
Ẹ kí ló fà á? Ṣé bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ nìyẹn? Ẹ wo ọ̀rọ̀ ò dá lẹ́nu yín jàre.
Nǹkan tó ṣe.
Ọ̀rọ̀ bá ti dá lẹ́nu yín, kẹ́ pè mí padà. Ẹ wàṣọ, ẹ lè parọ́ lórí ìkànnì yìí. Ọ̀rọ̀ tó bá ti ní ẹ bó ṣe ṣe kìíní kan, irọ́ tí ó ti fẹ́ bárọ́ dé sàkátà pàrà ní kágbàlagbà yín máa sítọ́ yíyí kan bẹ́ẹ̀ ó lẹ́wọ̀ kàkánú ni. Ẹ sọ tòótọ́, ẹ lè parọ́ lórí ìkànnì yìí. Hello.
Ẹ káàsán mà.
Yẹ ẹ káàsán. Ọpẹ́ o. Ẹ lè parọ́ lórí ìkànnì yìí. Ọkùnrin tí ò kí ń tẹ, ọkùnrin tí kò ṣe bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Báwo lẹ ṣe bẹ̀rẹ̀? Kí lẹ fi bẹ̀rẹ̀? Kí ló dé? Kí ló fi degenerate tó yẹn? Ok, tọkùnrin bá dé agree pé òun fẹ́ lọ máa ra nǹkan fúnra, ọ̀nà míì wà tó lè máa fi tọ́jú ọkùnrin. Mo lè má bọ́kùnrin gbé, kọkùnrin wà ní Russia kí n wà ní Nàìjíríà bẹ́ẹ̀. Tó bá jọ́kùnrin tó dá sí mi, ó máa rò bóyá mo wà pẹ̀lú òun ni, torí ìkẹ́ tí mo máa fún, ìgẹ̀ tí mo máa fún, kò tiẹ̀ ní rántí pé òun nìkan lòún dá wà. Honestly, kò ní rántí pé òun nìkan lòún dá wà. Kò ní rántí pé òun nìkan lòún dá wà, torí bí mo ṣe máa máa ṣe fún gan, kò tiẹ̀ ìta ò tiẹ̀ ní wù ú lọ. Ó ní mo ṣe ní anywhere tó bá ti rí ọkùnrin tó fẹ́ fẹ́ ní ọjọ́ alẹ́, wá bá mi. Ìwọ ṣáà pè mí, ìwọ pè mí. Á láti máa rescue àwọn ọkùnrin tó dáa. Wọ́n ní láti máa, èèyàn láti máa rescue wọn, ìyà ń jẹ wọ́n jù. Hello.
Hello, hello.
Yeah.
Ẹ kúrò lẹ́ ma.
Ẹ kúrò lẹ́.
Ẹ káàsán.
Yeah.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ dá sétò ní ma.
Mo ń gbọ́ yín.
Ok. So ìyàwó tí mo fẹ́, níwájú Ọlọ́run àti tèèyàn, kò sí bíbá, kò dẹ̀ gbọ́ èdè tá à ń sọ, but ẹlẹ́dàá rẹ̀ wà ń bíbá. Ó ṣẹlẹ̀ pé a fẹ́ ra àdẹ̀ bímọ kan fúnra wa. So ó ń ṣiṣẹ́ ní òdìkejì, kémi wà nìbàdàn, kó máa ṣiṣẹ́ ní Oǹdó. So a máa ríra bí a week, mo máa lọ síbẹ̀, ó máa ń wá sí sọ́dọ̀ wa. So kí n má fọ̀rọ̀ gùn, mo sáà níwájú Ọlọ́run àtẹ̀yàn, mo gbé àwọn ìgbésẹ̀ kan tí kò dáa, mo yàn jẹ, mo yàn àlè. Mi ìmọ̀ pẹ́ni tí mo yàn lálẹ́ yẹn ó wà, ó jẹ́ ọmọbìnrin yẹn ló wá lọ ṣàlàyé fún ìyàwó mi pé ọkọ rẹ̀ ní, because ọmọ tí mo ìyàwó mi ọmọ Africa ni, ọmọ Africa ni. So ó dẹ̀ béèrè lọ́wọ́ mi, mo dẹ̀ ṣàlàyé fún un pé ah, òótọ́ ni, òótọ́ ni mo ṣe, kó forí jì mí nítorí ọlọ́pẹ́ mi ní ṣe àti ó ti mọ̀ mí pé mi ò ní.
Mo ń gbọ́, mo fẹ́ kọ́rọ̀ yẹn ṣe kíákíá nítorí calls ń wọlé gan. Kí ló wá ṣẹlẹ̀?
Ok, àtìgbà yẹn mo dẹ̀ bẹ́ for good 4 months.
Himself, mo pe àwọn òbí ẹ̀, mo dẹ̀ jẹ́wọ́ fáwọn òbí ẹ̀ pé mo hùwà tí ò dáa sí ọmọ yín tí mo ṣe, mo ṣe, mo ṣe ni, but kó jọ nítorí Ọlọ́run, kó forí jì mí, kó wo ọmọ tí ó bí fún mi, nítorí gbogbo wàhálà yìí, tá a bá fà lọ, tá a bá fà bọ̀, tá a bá di pàtó, tí wàhálà bá dé, àwọn ọmọ yìí náà ló bá ní wàhálà yẹn máa wá sórí ẹ̀. Ó dẹ̀ bẹ́ a good 4 months. Mo bẹ̀ mummy ẹ̀ tú mummy ẹ̀, kí mummy ẹ̀ kó bá mi bẹ̀, kí daddy ẹ̀ kó bá mi bẹ̀, ó ní òun fẹ́ bẹ̀. So ohun tí mo wá ń fẹ́ fàyọ́ sí ni pé ìgbà tí mo wá rí láti mo ra phones fún ọmọ mi, so gbogbo bí mo ṣe ń bẹ yẹn, ó wá ń forward àwọn first first call mi, ó forward ẹ̀ sáwọn ọ̀rẹ́ ẹ̀. Àwọn ọ̀rẹ́ yẹn wá ń ṣàlàyé fún pé no, kó fúnná mọ́, kó fúnná mọ́, ṣe báyìí, ṣe báyìí. Mo gbọ́ gbogbo àwọn conversation rẹ̀ pẹ̀lú àwọn ọ̀rẹ́ ẹ̀ lórí fún ọmọ mi. So ní àwọn kìíní yẹn, ó jẹ́ ìbànújẹ́ ọkàn fún mi. Mi ì dẹ̀ mọ irú àwọn ìgbésẹ̀ tí mo lè gbé. For good 4 years now, 4 months now, láti ìgbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀, ó ti kó kúrò lọ́dọ̀ mi. Mo dẹ̀ ń bẹ̀, mo ní mo yàn jẹ́ nítorí Ọlọ́run, kó dáríjì mi pé mi ní fi irú aṣọ báyẹn, mi ní ṣe wúrú wà báyẹn mọ́. Ó jẹ́ mistake ni. Àná òun náà dẹ̀ mọ̀, òun náà dẹ̀ ló fa mistake yẹn nìkan lè fa ọ̀rọ̀ yẹn gùn ni. So mi mọ bí gbèsè tí mo lè gbé báyìí, because since 5 months ago mo dá wà, òun náà dẹ̀ dá wà. Mo dẹ̀ ń bẹ̀, Kò dẹ̀ gbẹ́bẹ̀ bọ̀.
Ṣó make sense?
Mo ń send owó sọ́mọ mi because ọmọ mi wà lọ́dọ̀ ẹ̀. Mo ń send owó sí every week láti fi kọ́ ọmọ yẹn ó fi jẹun.
A sọ̀rọ̀ after this program.
So mi
A sọ̀rọ̀ after the show.
Okay.
Now, ṣó make sense? Ọkùnrin ṣe àṣemáṣe, ó dẹ̀ wá bẹ́ẹ̀, ọmọ kan ló ṣì bí. Ẹni tó o máa lọ fẹ́ padà, ṣé angel ló fẹ́ fẹ́? Ṣé angel ló máa lọ fẹ́? Nísìnyí ó bí ọmọ kan tẹjọ bí fúnra yín, ọkùnrin tí ò nà ẹ́, ọkùnrin tó tiẹ̀ lè ronú pìwàdà pé òun gbà, tó tún sọ síta pé mo ṣàṣemáṣe, mo bẹ̀ ẹ́. Ṣe rí pé alábùkù làwọn obìnrin míì? This same ọkùnrin á bọ́ sọ́wọ́ obìnrin míì, obìnrin yẹn á dẹ̀ máa kẹ lójú kẹ nímú. Okay, ó ṣẹ̀ ẹ́, ó dẹ̀ agree pé òun ṣẹ̀ ẹ́, ó dẹ̀ bẹ̀ ẹ́. Opportunity láti kò love ọkùnrin yẹn mọ́. That is just it. No more love in the marriage. Kò love ọkùnrin yẹn mọ́. Bọ̀ ṣé ó ṣe é gbẹnu mi láti sọ fún pé kò love ẹ̀ mọ́? Bóyá ó ti rẹ́lòmíì tó ń tàn níbòmíì, torí pé tó bá ti torí pé ọkùnrin lọ dókò, ó dóbò míì, ó filẹ̀, ẹlòmíì tó fẹ́ lọ dó, ṣé virgin ni? Ẹlòmíì tó fẹ́ lọ dó yẹn, ṣé virgin ni? Ṣé kò ní dóbò míì? Ìwọ òbó ti ẹnìkan ló máa jókòó lé lórí yẹ̀yẹ́ náà tù. Hello? Àní tí o bá wo ọkùnrin tó wá wọrú ọwọ́ àwa báyìí, ah, ìyàwó ẹ̀ máa ṣe wọ́n báyìí báyìí báyìí. Hello?
Hello ma.
Mo ń gbádùn yín.
Ẹ ra mà, báwo lọ̀dọ̀ yín bẹ̀rẹ̀ mà?
Ara àwọn nǹkan tí mi ò fẹ́ nìyẹn. Báwo lọ̀dọ̀ mi? Ò ń béèrè, ó sọ pé báwo lọ̀dọ̀ mi. Hello? Hello jàre. Báwo lọ̀dọ̀ mi? Wo ọmọdọ̀ bíi tí mo ń gbé ni tó ń béèrè pé báwo lọ̀dọ̀ mi. Àní kẹ́ máa gbájúmọ̀ nǹkan tẹ́ bá bá wá. Ẹ máa gbájúmọ̀ nǹkan tẹ́ máa bá wá. Ẹ má máa béèrè àwọn question tí ò ní meaning lọ́wọ́ mi. Hello?
Yínká.
Sá.
Mà.
Sá.
Ẹ kúṣẹ́ mà.
Yeah.
Ṣé rí, mò ń gbádùn àti Dubai mo ti ń call, mò ń gbádùn program yín gan everyday. Ọlọ́run á máa ràn yín lọ́wọ́. Ṣé rí, àwọn obìnrin yẹn, over confidence ló máa ń pa èyí tó pọ̀ jù nínú wọn.
Àmì bá ṣe.
Tí wọ́n bá ti fẹ́ ọkọ, wọ́n á rò pé ọkọ yẹn kò ní ibòmíì tó kò ní ibòmíì tó lè lọ mọ́.
Àròkò ó ti dé wá sí mi.
Àwọn ní káwọn máa control ẹ̀ up and down. Nǹkan táwọn bá ti sọ. So tí ọjọ́ alẹ́ tẹ wá ń sọ yẹn, òótọ́ gidi ni. Àwọn obìnrin máa tẹ tí ọkọ yẹn ti fẹ́ le ju àwọn lọ.
Wọ́n á yanjú ẹ̀ ni.
Wọ́n máa misbehave. Wọ́n máa misbehave. Tí ọkọ yẹn ò bá wà very láti ibẹ̀ yẹn, nǹkan míì lè ṣẹlẹ̀ sí.
Ẹ ṣé bàbá. Hello?
Ẹ̀lẹ́, ẹ káàsán mà.
Yes, ẹ káàsán.
Ẹ̀lẹ́, ẹ káàsán àti nǹkan àti nǹkan, ẹ káàsán.
Ẹ káàsán sà. Mo ń gbádùn yín. Ẹ lè gbọ́ méjèèjì. Ẹ fẹ́ máa gbọ́ra yín. Ẹ fẹ́ béèrè question. How is that possible?
Hello.
Hello.
Yeah.
Hello ma.
Yeah, mo ń gbádùn yín.
Ẹ ra mà, mo ní mo fẹ́ ó ní issue tí mo ní kí n discuss pẹ̀lú yín ni mà.
Ẹ gbé sókè.
Ok, mo ní èmi àti wife mi, ó ní issue tó ń ṣẹlẹ̀ tí mo ní kí n fi tó yín létí ni mà. A ti jọjọ wà nísìn for like 15 years tá a ti jọjọ wà. But all of a sudden mo wá discover pé ó ní ẹni tó máa ń pè é lórí phone time without number, which is mo ti rí bí severally pé kí ni nǹkan tí ó ń ṣẹlẹ̀ láàrin wọn àtẹni yẹn. Ó sá máa ń sọ fún mi pé ó kọ́kọ́ sọ fún mi pọ́ńkù ni. Ìgbà tó sọ fún mi pé uncle rẹ ni àbí brother rẹ ni, ẹ̀ ṣe é ṣèdè kan náà. So ìgbà tí mo padà mọ̀, at the end of the day, ó sà tún yírọ́. Mo sà wọ́n ẹ̀ ó á má táwọn family wa dá sí nígbà yẹn. But ní ìsinmi báyìí, mo lè tún rí pé nìyẹn yìí ń pè é ni mo wá ní tọ́ ikú bóyá kó máa lọ ni àbí bóyá tẹ́lẹ̀ nǹkan mo kọ́kọ́ fẹ́ rí ilé ẹ̀bọ̀n. Mo wá ronú pé tọ̀ nítorí àwọn ọmọ kí wọ́n mọ̀ sọ bóyá kó lọ kẹ́yà máa jà àwọn ọmọ. So mo fẹ́ kẹ́ bá mi kẹ́ àtìsí mi nípa ọ̀rọ̀ yẹn mà.
Ah, mi lè advice yín, àgbàlagbà níyìn, àgbàlagbà níyìn, kò sí nǹkan tí mo lè advice yín lé lórí. Àgbàlagbà níyìn. Hello. Yes.
Ẹ káàsán ma.
Ẹ káàsán.
Ẹ jọ, ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí, mo gbọ́, this is the first time mo fi gbọ́ program yẹn. Nǹkan tẹ́ ń sọ yìí, mo rí lè because ó dàbẹ́ ní pé èmi ni kìíní yẹn bá wí ni. Mo níyàwó lé ìyàwó mi, ó dẹ̀ ti bímọ méjì fún mi. But the way tó fi máa treat me sometimes náà, wọ́n máa bá ẹ̀ ṣé mi kọ́ mo fẹ́ ẹ ni? And then bí mo ṣe wà yìí, mo jẹ́ èèyàn kan tẹ́ pé kò kì í nu obìnrin, mo ní time yẹn. And iṣẹ́ tí mo dẹ̀ tó ń ṣe, mo nídìí pé kóbìnrin gan kó fún mi ní rest of mind, kó máa kẹ́ mi. But still yẹ ìyàwó mi ò ní gbọ́. Ojoojúmọ́ ìgbà mi ìyàwó mi lè máa bá mi sọ̀rọ̀ láàrin oṣù kan nulẹ̀ tẹ́ pé màmá bá ìbá kí ló ń ṣẹlẹ̀, kí ni mo máa tún pè é, kí ni mo ṣe fún ẹ? Bọ̀ sí ẹ náà kó máa sọ pé kí ló dé, kí ló ṣe, kí ni kan bó kò tẹ̀ ti sú mi.
Má jò ó sú ẹ, jẹ́ káwọn ọmọ yẹn dàgbà kan rí kọ́ ní sùúrù. Má tí jò ó sú ẹ. Máa gbọ́ àwọn wèrè. Listen, listen, àwọn wèrè kan á máa sọ ń sìn. Máa gbọ́, listen, dúró, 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 jẹ́ kí n sọ̀rọ̀. Hello, ní sùúrù, jẹ́ n sọ̀rọ̀. Hello, ní sùúrù, ní sùúrù. Hello, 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 hello. Àwọn wèrè kan á máa sọ nísìnyí, wọ́n á ní they should settle the problem amicably láàrin ọkọ àtìyàwó. Àwọn problem kan wà tọkùnrin máa fẹ́ settle, tíyàwó wọn á settle problem yẹn, wọn ò ní settle ẹ̀ tì. Bó bá settle lẹ́ni, bó bá dọ̀la, obìnrin á tún wù the same ìwà. Ọdún wo ni ọdún wo náà fẹ́ bọ́ náà fẹ́ ní peace? I'm talking about responsible men. Wọ́n á settle ọ̀rọ̀ yẹn lẹ́ni, obìnrin wọ́n á tún wù the same ìwà. Bẹ́ẹ̀ sì ní pé nǹkan tó bá obìnrin tó bá ti fún ò bá ti fún ẹ ní peace, lọ wá peace níbòmíì. Gaskiya ni. Hello.
Hello, ẹ káàsán ma.
Ẹ káàsán.
Yes ma, ẹ̀yin àǹtí mi káàbí.
Kí lẹ fẹ́?
Ẹ ní ìfẹ́ kankan, mú kan lórí àgbá ìkan ni.
Mo ń gbọ́ yín.
Ẹ ló máa àbúrò mi kan lọ̀rọ̀ kan ṣẹlẹ̀ sí. Tó nǹkan tó kàn ṣẹlẹ̀ ni pé ó marry ọdún náà ni. Tó mo máa ń sọ advice mi fún náà tó yẹn máa ń gbọ́n, yẹn máa ń pé gbọ́n ni. Bọ́dà tó bá tọ́jú ọwájú, ó máa ní ẹni ló ní ìkéde yẹn. Ẹ nígbà tó débẹ̀, ìjọ kejì tó dé ilé ọkọ ẹ̀ ká ló ń ṣe marriage ẹ̀ Saturday. Ìjọ mọ́ ọdún ilé ọkọ ìjọ Monday. Ẹ bìlí pé ẹni jọ Saturday, ìjọ Monday ẹ̀ mọ ọkọ ìbá jáde. For 3 weeks kò wálé.
Ọkọ ẹ sá jáde níjọ́ Monday, wọ́n ṣe wọ́n délé níjọ́ Monday, ọkọ wa sá jáde níjọ́ Monday, kò wálé.
Saturday.
Saturday, yeah.
Ni wọ́n ti wedding. Báwo Saturday náà fẹ́ di wọ́n délé ọkọ. Tó di Monday, ọkọ bá jáde, kò sọ ibi tó ń lọ fún ìyàwó. Ó bá ṣáà lọ ṣá tí after 3 weeks ó bá padà wọlé. Nígbà tó ń lọ, mo fi Ọlọ́run ọba ṣeré lọ, Ọlọ́run rí nǹkan tí mo sọ, ₦1,000 péré ló sílẹ̀. Nígbà tó di 3 weeks, èmi ṣàmú kẹ̀kún ọmọ náà. Nígbà tó di 3 weeks tó wálé, ó bá ti dé, wọ́n ní mo lọ, ó dẹ̀ máa ń pè é bí ọjọ́ láàárọ̀ láàárọ̀, bí ọjọ́ mẹ́ta mẹ́ta.
But tó di after 3 weeks, tó wá wálé báyìí, tó bá sọ fún pé àgbò ló lọ, tó wá ní ẹ̀ òun lọ, òun fún òun máa jókòó tì í lè ní. Ọ̀gá wá ní à báyìí tí ló ń tóbi sọ báyìí, ó ṣe gbé níyàwó rẹ̀ kó lé. Ó ní ìwò kó fún lẹ̀, kó fún lẹ̀. Ṣe bí the following day, ó tún kò lé, ó bá lọ. Ìgbà tó tún lọ after 3 weeks again, òun ló tún wá ní 1,000 ló tún sílẹ̀ o, ó lẹ́lẹ́dẹ́ o, ó lẹ́lẹ́dẹ́ o. Ó wá ní nǹkan tó wá jẹ́ pàpà bá rí lẹ̀. Gbà tó wá di oníkọ̀rọ̀ ẹ̀ ti lọ bí 3 months. Mo á ní kó ṣàlàyé fún àwọn màmá ẹ̀. Pé báyìí báyìí ni ó jọ ọmọ lé ṣe ọ̀dà fún ọmọ tó ẹ pé kò kì í jáde, tó ń ta ọmọ burúkú yẹn. Ọdún ṣàlàyé fún àwọn màmá. Àwọn màmá wa sọ pé màmá wa fẹ́ da, màmá bá pe ìyá ọkọ. Ìyá ọkọ bá pretend bẹ́ẹ̀ ni pé òun ò tiẹ̀ mọ kankan rárá. Ó wá ní òun máa wá solution sọ̀rọ̀ yẹn. Nígbà tó máa mú ọmọ, ó ṣe mú lọ sílé olóògùn yẹn. Nígbà nílẹ̀ tí ń pọ̀ sí nǹkan bẹ́ẹ̀ pé màmá ẹ̀ máa fi máa mú jáde lọ sílé olóògùn.
Ta ló mú jáde? Ṣọkùnrin ló mú, ọmọ ló mú jáde, àbúrò yín obìnrin ló mú lọ sílé olóògùn?
Bẹ́ẹ̀ ni, ìyá mú lọ, ìyá ọkọ.
Ok.
Tó ti yé wọ́n ní ẹni tó tí màmá ẹ̀ bá fún ẹ, má lò ó. Tó bá lò ó, wọ́n fẹ́ ba ilé ẹ̀jẹ̀ yẹn ṣe rí. Nígbà tí wọ́n délé ológun, ológun bá wọ́n ní tápà ni. Tápà bá ó bá ní kí ìyá yẹn jáde ṣá. Wọ́n ṣàbọ̀ ọmọ yẹn sọ̀rọ̀ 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 sọ̀rọ̀. Ìyẹn wá sọ pé tọmọ ẹ bá ń bọ̀, tá ìyá yẹn ya dáadáa ní òun gbà kan. Pé ọmọ ẹ bá ń bọ̀, kó gé irun orí ẹ̀ wá, kó gé ìkànnì ẹ̀, kó mú wọ́n pè ẹ̀rọ abẹ́ kó fa wá.
Ìyẹn àbúrò yín.
Ọmọ ẹ bẹ́ẹ̀ ni. Wọ́n á ní kọ́mọ ẹ, mo ní má dá wọn lóhùn o. Mo ní má dá wọn lóhùn. Wọ́n á ní ṣé ní ìgbà tí ọ̀rọ̀ yìí kọjá kó máa rojọ́ fún mi pé bẹ́ẹ̀ ni pé ẹ̀kú tó kọ́ wọ́n kọ́ ọjọ́ wọ́n lọ́jọ́ fún kálukú lẹ́bùn ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ṣé mo àwọn ìrírí ayé ìgbà míì tí wọ́n bá fi ń sọ̀rọ̀, ó máa ń rí bẹ́ẹ̀ ní ti ń pọ̀ sí àwọn nǹkan yẹn pé àwọn nǹkan báyìí based on experience life. Báwo báyìí a máa ṣẹlẹ̀ ń bẹ̀ o pé má ìyá tó fẹ́ lọ báyìí kíáfù pẹ̀lú ẹ̀ o, ìyẹn ẹ̀yọ́ ọkọ o. Pé àwọn ẹ̀yọ́ ọkọ, mo from my experience, most àwọn ẹ̀yọ́ ọkọ mi àti ọmọ wọn kì í rẹ́ but for your ọkọ láti máa mú ẹ lọ sílé ológun, just be careful. So ìgbà tí bàbá aláwo yẹn bá sọ bẹ́ẹ̀ fún wa jáde, wọn ò jẹ́ kí ìyá bí ẹ̀yà ẹgbẹ́ ìyá yẹn ò gbọ́ ní ìmọ̀. Ìgbà tí ìyá bá ìgbà tọmọ ń lọ ṣá, ìyá bá kó oògùn wá sọmọ yẹn, ó ní kó máa ṣe báyìí, kó máa ṣe báyìí, kó máa ṣe báyìí.
Against ọmọ ẹ̀ ọkùnrin.
Gbọ́dọ̀ lò ó.
Ẹ kí ló wá ṣẹlẹ̀? Kí ni nǹkan tó wá ṣẹlẹ̀?
Nǹkan tó ṣẹlẹ̀ ní ṣẹlẹ̀, nǹkan tó wá ṣẹlẹ̀ ni pé mo wá ń wo up to date, mo ṣe máa ń sọ̀rọ̀ báyọ̀ fún wálé. Mo lóògùn tí ìyá mú lọ, ìyá mú lọ lóògùn pé òun fẹ́ fi mú ọkọ ni. Mo ní kó má dán wò.
Bò mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ yín. Ṣé lady yẹn ti wà nínú oyún kó tó ṣe marriage?
No, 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 wọ́n ti bímọ kan fún mi. That was ìgbà tó bímọ yẹn. Màmá yẹn ẹ ò ọmọ ẹ kéré for just maybe around 18 or 19 years. So màmá àwọn òbí ẹ̀ ló gbà wọ́n tọ́ ọmọ yẹn, wọ́n sì tọ́ ọmọ yẹn tí mo ti bá ń sọ̀rọ̀. Wọ́n dẹ̀ mọ ọmọ ẹ̀, wọ́n á tẹ̀ pa ẹgbẹ́ yẹn padà lọ sí school. So ṣọmọ ẹ pẹ́ pé kò ń ṣọmọ oníranù, but most time tó lọ school, àwọn òbí ẹ̀ wọ́n take responsibility, wọ́n dẹ̀
Ẹ ti fún ní good advice wípé kó má lo kinní yẹn, kó má ó jẹ́ pé
No, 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 no. Ẹ mọ bí tí mò ń bọ̀rọ̀ lọ. Mo mọ̀ kò lè lò àwọn which tó ti lò kò lè lò àmì. Nǹkan tí mi kọ́ ọ̀hún rò níbẹ̀ ni pé ó ti wá rí future boy pé is a drug, is a pathological liar. Tó ti ẹgbẹ́ pé onírú ayé àtọ̀run eré ẹ̀ ò mọ́. Bàbá yẹn fúnra rẹ̀ náà ò èmi wá òun wá sọ pé òun fẹ́ fi marriage yẹn lẹ̀, mo ní kó má ṣe ń gìrìgìrì. Òtí mo fẹ́ set ẹ̀ up pé kí n wá ṣọ́ọ̀bù fún un, ó máa lọ ṣiṣẹ́.
Yeah, that's good.
Tó bá dẹ̀ yá, tó bá dẹ̀ fẹ́ kú òun bẹ́ẹ̀, ó ti máa gbalẹ̀ fún kó wá ṣe àjọyọ̀
No, tó bá tí life ẹ bá wà ní danger, ẹ lè ní kó dúró sínú marriage yẹn tí ẹ bá máa ṣe gbogbo orú nǹkan báyẹn. Tí life ẹ bá wà at risk.
No, máa ṣe bẹ́ẹ̀ by December. Máa ṣe bẹ́ẹ̀ by
Tí life ẹ, even tí life ẹ bá wà at risk, December gan pẹ́, ó lè lọ wábì kan farapamọ́ sí. Tí life ẹ bá wà at risk.
Ẹ ó at risk.
Tí life ẹ bá wà at risk.
Ṣé mi ò sí lọ́nà pé kò fi.
Ẹ ṣí lọ́nà o, tó bá jẹ́ pé nǹkan tó ṣẹlẹ̀ lélẹ̀, ẹ ṣí lọ́nà. Ẹ ṣí lọ́nà, ẹ ṣí lọ́nà àtọ̀.
Nǹkan fẹ́ gbọ́ lẹ́nu náà.
Ẹ ṣí lọ́nà tó bá jẹ́ pé nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn o, ẹ ṣí lọ́nà.
Ẹni ọ̀rọ̀ tí mo bá ń sọ, ẹ̀rú kálukú sẹ̀mọ̀ Ọlọ́run fún kálukú ló máa ń gbọ́ program yẹn gan-an. Ọlọ́run fún kálukú ló gbé ilé ayé.
Tẹ́ ẹ bá ti tí ó bá jẹ́ pé nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn o, Ibi tẹ́ ti ṣì lọ́nà ni wípé ẹ̀ ń dúró láti set ẹ̀ up, ó láti leave immediately tó bá jẹ́ pé nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn, because ọkùnrin tó mọ ilé ẹ̀ tó kàn máa lọ fámíà, o mọ̀ bóyá wọ́n ní kó ló ti lọ sílé babaláwo kan, ó fẹ́ ṣoògùn owó, wọ́n ní kó lọ mú nǹkan kan wá lára ẹ̀. So tó bá jẹ́ pé nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn, ó láti leave immediately, because after some time, ìyá ọkọ tó mú rìn tó fi ṣe nǹkan kan fún, tó bá jẹ́ pé nǹkan tó ṣe fún yẹn, kó yẹ kó kíṣẹ́ yẹn ti máa dáhùn, tí ọkọ yẹn rí pé iṣẹ́ yẹn ò máa dáhùn, á ti ní feelings pé kò lo kinní yẹn. So ìyẹn gan náà ó tún lè jẹ́ ó wà risky fún láti wà ní environment wọn. So the only advice tẹ fún tí ò right ni wípé kó sì jókòó síbẹ̀ dìgbà tẹ máa set up. She has to leave immediately because it's not good for her. That's it.
No problem. Ẹ ṣe gan.
Yeah.
So máa lọ.
Anyway, bí mo ṣe ń sọ lọ, tó bá tilẹ̀ fún obìnrin ní ọkùnrin ní peace, ẹ̀yin ọkùnrin, wọ́n máa ní ẹ jẹ́ kán the best thing, àwọn kan tiẹ̀ máa ń sọ̀rọ̀, ó máa ń bí mi inú, the best thing is to settle. How long will you continue to settle? Obìnrin tó settle lẹ́ni tó tún dọ̀la tó tún hùwà wèrè, how long ló máa gbẹ́mí ẹ̀ gbóná? How long? Women should learn how to behave well. Ẹ lọ learn bó ṣe ń hùwà gidi. Hello.
Hello màá tí ń ka, ẹ má bínú, mi mo pè lẹ́ẹ̀kan tí mo sọ pé ní tẹ́fẹ́ bá mi sọ̀rọ̀ bọ̀, mo ò lè, ẹ má bínú mà.
Ok, mo ń gbọ́.
Ẹ ó sọ pé ìyàwó mi, gbogbo nǹkan tẹ́ ń sọ ẹ̀bẹ̀ ní pé mi ló ń bá wí ni, because bí mo yẹn ń gbọ́ program yìí, this is first time tí mo máa kọ́ gbọ́ program yìí.
Oh, mo ti sọ, mo ní kò sí nǹkan tí mo fẹ́ ṣe ju pé you go and use your own discretion. Mi ì dẹ̀ ní kẹ́ fi ìyàwó yín lẹ̀, mi dẹ̀ ní kẹ́ má filẹ̀. Hello.
Hello ma.
Sir.
Ṣe rí bẹ́ẹ̀ ṣe wà yìí, àkàndá Ọlọ́run ní Ọlọ́run dídì ìran yín wá sílé ayé ni. Ṣe rí àwọn obìnrin tẹ̀ ń sọ, òun lẹ ṣe rí pé oríṣiríṣi broken marriages ń ṣẹlẹ̀ àti relationship. Ṣe rí tí obìnrin bá pàdé ọkùnrin, the first thing tó máa ń consider is nǹkan tó lè gain, benefit tí wọ́n máa kọ́kọ́ yàgò, kọ́kọ́ tó fẹ́ give nínú ibẹ̀ gangan, wọ́n á ti ṣàṣọ. Ṣe rí obìnrin máa ń think fast.
Bẹ́ẹ̀ni, yeah, wọ́n máa ń think fast.
Ìgbésí ayé wọ́n ti rí, wọ́n ti sáàtì, wọ́n ti wọlé, wọ́n ti wọlé, wọ́n ti wò kọ́ tó fẹ́ jẹ́ benefit, wọ́n ti wò kọ́ tó fẹ́ jẹ́ èrè títí wọn gangan bẹ̀. Bọ́ ọkùnrin, tọkùnrin bá ti yóò fẹ́, ọkùnrin òkè wo gbòye. Ọkùnrin kan máa ṣe bíi ẹran tí ò lókùn lọ́rùn ni. Obìnrin ti sáàtì, ó ti wọlé, ó ti wọ̀nà, ó ti wọ ẹjọ́, ó ti wọ nǹkan, ó ti wọ nǹkan tó ní, ó ti wọ nǹkan tó wọ̀. Tó bá tún wá rí i pé gbogbo nǹkan yẹn kò jọra wọn mọ́ nínú marriage, wàhálà wọn máa ṣẹlẹ̀.
Ẹbọ tó bá tiẹ̀ wá wo benefit, ṣebí wàá look after ẹni tó fẹ́ benefit from? Yes, gbogbo obìnrin ló máa ń worú nǹkan báyẹn, but why tó o ṣe ní fún ẹni tó o fẹ́ get nǹkan lára ẹ̀ ní peace? That's nǹkan tí mò ń béèrè.
Ṣe rí ìfọkànbalẹ̀ tẹ́ ń sọ ẹ̀, gbogbo obìnrin kọ́ ló mọ̀. Ṣó ti eyín bẹ́ẹ̀? Gbogbo obìnrin kọ́ ló mọ̀ pé à èèyàn máa fọ́kùnrin ní ìfọkànbalẹ̀ àbí nǹkan kan. Peace ò kí ń jẹ́ priority obìnrin. Màámi, gbogbo nǹkan tẹ̀ ń sọ ìṣẹ́ rí ọ̀pọ̀lọpọ̀ obìnrin, they just go into the marriage for what they can get. Mo ń sọ fún yín, nǹkan tí obìnrin fẹ́ rí tó fẹ́ bá jẹ́ èrè títí ẹ̀, àti tó bá rí kọ́lé gan, àti tó jẹ́ pé ẹ ti kọ kó tó di pé ẹ fẹ́ gan, bó ṣe máa jẹ́ títí wọn lọ́ máa ń rò wọ́n kí wọ́n ló fi jẹ́ pé tọkùnrin bá ti yíwọ́, tọkùnrin bá ti ká Nǹkan báyìí ló ń ṣẹlẹ̀, wọ́n máa ṣe ìpínlẹ̀ máa ṣẹlẹ̀.
100%.
Ìsídà kan tọwọ́ lè bọ̀ fún, àbí kán tẹsẹ̀ lè bọ̀ fún, àbí kán ṣe nǹkan
Sherry Crown Nike, only Mumu will not look into the benefits.
Ṣó ti yé bẹ́ẹ̀? Àwọn ọkùnrin àrònú, àwọn ọkùnrin kan máa ń, kò sí bọ́kùnrin ṣe lè smart tó, ète ọgbọ́n wa sì wà lábẹ́ ète obìnrin.
Bẹ́ẹ̀ni.
Ṣó ti yé bẹ́ẹ̀? Ọgbọ́n wa sì obìnrin gùd gan. Obìnrin lè wà pẹ́, obìnrin kọ́bìnrin tó fọkùnrin sílẹ̀, obìnrin ti máa ń lọ ti pẹ́, máa dá ti lọ. Tóbìnrin bá dẹ̀ ń lọ, obìnrin á ti lọ prepare ibi tó ti máa lọ sí kó tó di pé ó fọkùnrin sílẹ̀ ńlé. Ọkùnrin ẹ̀sìn máa gorí ẹ̀ o, bọ̀ obìnrin máa yẹ ti kúrò ńbẹ̀, ó ti lọ prepare àyè míì síbi kan tó máa lọ. Bọ̀ ọkùnrin tí ọkùnrin bá bínú sóbìnrin, ọkùnrin lè má rò tẹ́lẹ̀, ó kàn déédéé délé kó ní o mọ̀ kó ṣẹlẹ̀, mi ì ṣe mọ́, o ti ṣe báwo ṣe báyà wẹ́rẹ̀ jáde kó lè mi. Ọkùnrin máa ronú lẹ́ẹ̀kan ni. Ọkùnrin ò kí ń really plan nǹkan.
Wọ́n ń plan nǹkan, àwa la máa ń plan. Yes, from day one tá ti marry la ti ń plan. Òótọ́ ni, 100%.
Ó sì máa wà ní pẹ̀lú ẹ̀, wàá rò pé oṣù níyàwó bọ̀, ẹ̀mí ẹ̀ ti kúrò ńbẹ̀, ó ti lọ pèsè àyè síbì kan míì tó mọ̀.
Ẹ kì í ṣàánú wọn, ẹ ṣe jàre, ẹ ń ṣàánú wọn. The only thing tẹ́ lè fún ọkùnrin tó ní tó stand láti benefit, òun náà ní peace. Lára peace lòbó wà. Àwa la máa ń plan, àwa obìnrin máa ń plan, including èmi. Ṣe mo Kẹ́mi ò yọra mi, but tó bá wá ń plan, o ò ṣe wá fún ẹni tó ń plan pẹ̀lú ẹ̀, o ò ṣe wá fún láyọ̀, o ò ṣe fún ní fọkànbalẹ̀, o ò ṣe fún ní dùnnú. Kí ló take away from you láti fún ní dùnnú?
Hello.
Hello, ẹ pa Facebook yín, ẹ pa Facebook yín, ẹ lè gbọ́ méjèèjì pọ̀. Yẹ kí lẹ fẹ́?
Hello.
Hello, sir.
Ẹ káàsán àti Yínká.
Ẹ káàsán.
Ẹ kú ètò náà. Hello.
Mo ń gbọ́ yín.
Ẹ̀hẹ́n. Nǹkan tẹ́mi fẹ́ sọ nínú ọ̀rọ̀ ń gẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ ń sọ, nǹkan tó ń ṣẹlẹ̀ sí mi gangan lọ́wọ́lọ́wọ́ báyìí ní nǹkan tí Tẹ́ fi ṣe prógámù ní òní.
Àmọ́ ọkùnrin tó ń ṣẹlẹ̀ sí.
Mo wá torí tó ń ṣẹlẹ̀ ní wípé ẹni tí mo fẹ́, kì í ṣe báyìí pé mo tí ì fẹ́ gangan ní bí ẹ ṣe ń fẹ́ ìyàwó bẹ́ẹ̀, tọ̀dọ̀ mi náà ni ó sì wà, àdúgbò yẹn yín bẹ́ẹ̀ yẹn. Kí ló wá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ wá ní pé ojoojúmọ́ bíi wàhálà, ìjà, kọ́mọ ìyá aṣọ, kọ́mọ oríṣiríṣi àwọn nǹkan jẹ́ débi wípé tó ṣe láàsì gan láìpẹ́ yìí, òun ṣe ló burú jù, torí èmi jẹ́dà kan, mi kì í fẹ́ fọwọ́ kan obìnrin àbí nǹkan kan, àbí kò yé bẹ́ẹ̀. Mo wá ní kí n mú ẹ̀wù mi kí n sá jáde, bó ṣe tẹ̀lé mi nìyẹn. Mo wá lọ dá taxi dúró pé kí n ṣe wọ taxi, kí n ṣe mọ jáde lọ. Ó ṣàfò ọ̀nà taxi, ó di taxi mú, taxi bá ń wọ lọ. Ní kúkúrú ṣá, ọ̀rọ̀ yẹn gbogbo àwọn family ti dá sí i.
Ẹ má lọ tọrọ ẹ o, ẹ má fẹ́ yẹn níṣu lọ́kà o. Pàmí ń kó arúgún obìnrin ni o. Ẹ má fẹ́ o, ẹ má fẹ́ jókòó máa kó èṣù lọ. Ẹ má fẹ́ o. Tó bá jẹ́ bó ṣe ṣẹlẹ̀ nìyẹn, ẹ má lọ tọrọ ẹ o.
Ṣé gbọ́ mi?
Mo gbọ́.
Hello.
Mo ń gbọ́.
Ṣé ń gbọ́ mi? Hello.
Mo ń gbọ́, mo ń gbọ́.
Ẹ̀hẹ́n. No, so far so good. Ọlọ́run á ní kí n pàdé ẹnìkan. Àti fẹ́mi ìjẹta gan ni mi fẹ́ ti sílé gan. Torí ìgbà lágbà tó ti bẹ̀rẹ̀ àwọn wèrè rẹ̀ yẹn, mi ò lè sílé gbà mí, màá ṣáà lọ lọ́jọ́ 3 níbi
Ṣó ti bímọ fún yín? Ṣó ti bímọ fún yín?
Títí di bí òye bá ń sọ̀rọ̀ gan, láti ìjẹta gan ni mi ò ti sílé.
No, ṣó ti bímọ fún yín?
Kò tí bímọ kankan.
Ẹ lọ gbàjẹ́sàn tẹ́ bá ti fẹ́ bá sùn, kátọ̀ yín má di ọmọ. Ẹ má jò bímọ fún yín o. Ẹ gbogbo ẹnu mo fi sọ yìí, ẹ má jò bímọ fún yín. Ẹjọ́ máa bá tiẹ̀ lọ. Tó bá jẹ́ bó ṣe ṣẹlẹ̀ nìyẹn, ẹ lọ gba injection pé àtọ̀ yín ò gbúdọ̀ di ọmọ sínú òbò ẹ̀. Tó bá ní ẹ láti bá òun sùn, ẹ lọ máa fi kọ́ńdọ̀mù bá sùn. Ẹ gbà tí ò bá gbọ́ pa, tí ò bá gbọ́ po, á máa bá tiẹ̀ lọ. Ẹ má fẹ́ o, ẹ má fẹ́ o. Ẹjọ́ máa bá tiẹ̀ lọ o. Tó bá ti fẹ́ tó máa pa ẹ́ nìyẹn, o ò gbúdọ̀ fẹ́. Má lọ ṣe nǹkan lórí ẹ o. Kó fò, kó bà, kó gun. Tó bá if worse come to worse, kẹ́rù ẹ kó kúrò nínú ilé fún. Ṣèbó lòun ò lọ, ìwọ dẹ̀ kúrò ń bẹ̀ fún. Ìwọ ṣàkọ́ ló kọ́lé, ìwọ kúrò ń bẹ̀ fún, kó fílẹ̀ ń bẹ̀, kó kẹ́rù ẹ kó má fún lára. Má fẹ́ o, má jẹ́ kátó ẹ di ọmọ fún o.
Kódà àti kábíjẹta gan ni mo ṣẹ̀jú wá kú lè gan. Wọ́n á ní ọ̀rẹ́ mi obìnrin kan ṣá, ọ̀dọ̀ ẹ̀ ṣáà ni mo ṣáà wà.
Má fẹ́, má fẹ́, má jẹ́ kí àtọ̀ ẹ di ọmọ fún. Má bá sùn mọ́. Tó bá máa bá sùn, kó lo condom. Kó o gbúdọ̀ fẹ́ ó. Má fẹ́ o, má lọ tọrọ ẹ o, má jẹ́ ó bímọ fún ẹ o. Tó bá ti jẹ́ ó bímọ fún ẹ, ayé ọ̀tẹ̀ ẹ bàjẹ́ nìyẹn. Yóò máa bá tiẹ̀ lọ. Ẹ̀yin obìnrin, bóyá máa pawọ́pọ̀ pa mí ni, mi ò mọ̀. But èmi á sọ tòótọ́, torí mo bímọ ọkùnrin, mo dẹ̀ bímọ obìnrin. Èmi náà níwà tèmi. Ẹ mọ̀ bóyá èmi gan ti fọ́kùnrin tí ò responsible rí, ẹ mọ̀. But èyí tí mò ń sọ lórí ìkànnì, àwọn ọkùnrin tó wà responsible, àwọn ni mò ń bá wí. Àwọn ọkùnrin téèyàn bá ṣiṣẹ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà responsible, wọ́n ti fi àárọ̀ ọjọ́ ayé wọn ṣiṣẹ́. Nígbà tí wọ́n bá ń pension tó yẹ kó máa gbádùn, ẹ tún máa fún wọn ní ìbànújẹ́, ẹ máa fún wọn ní heartache. Ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín. Téèyàn bá ṣe ń dàgbà sí, gbogbo ẹ̀yà ara, èmi ní kidney, ó máa wà shrink. Bó ṣe ń function ò ní kò ní function bí ìgbà téèyàn wà ní kékeré sí mọ́. Àwọn tó bá ti fly for 10 years, wọn ò lè donate any organ body wọn mọ́. You understand? Ká tó máa sọ pé even àwọn àgbàlagbà, tẹ́ bá lọ study pharmacokinetics àti bóyá, let me say pharmacology, ẹ rí i pé bí Life bí èèyàn ṣe ń dàgbà sí, àwọn ẹ̀yà inú ẹ̀ ò ní ṣiṣẹ́ dáadáa, àwọn organs ẹ̀ kò ní wà effective, kò ní wà active bí ìgbà tó wà ní kékeré. Nǹkan kékeré míì ló lè fa heart attack. Àwọn ogun, àwọn wàhálà tẹ́ ń fún wọn nígbà tó wà younger, tẹ́ bá fún wọn nígbà tó wà ní 57, ayọ̀, ìdùnnú. Ọkùnrin tó wà responsible, tó ti fi àárọ̀ ẹ̀ ṣiṣẹ́, tó bá ti ń gbé, ó ti ń gbẹnu lé retirement rate, I'm telling you, nígbà yẹn tó bá jẹun tó kọ́ dóbò lè kán sùn ni, kán ṣeré jáde, kán lọ fún holiday. Kò yẹ kẹ́ máa fún wọn ní heartache mọ́, kò yẹ kẹ́ máa kọ́ máa rí bànújẹ́ mọ́. Tẹ́ bá jà, ó lè jẹ́ one off. Tẹ́ bá jà, bóyá one off, ẹ dẹ̀ ti parí ẹ̀. Gbogbo àwọn wàhálà tẹ́ ẹ̀ ń fún wọn nígbà tẹ́ wà tó wà younger yẹn, ní age yẹn, wọn ò nídìí gbogbo wàhálà yẹn mọ́. Wọn ò nídìí gbogbo wàhálà yẹn mọ́. Wọn ò nídìí ìbànújẹ́ mọ́. Wọn ò nídìí kẹ́ máa bá wọn yòdì mọ́. Wọn ò nídìí kó máa pariwo ọ̀rọ̀ jù, kó máa repeat ọ̀rọ̀ jù kẹ́ ẹ tó gbọ́ mọ́. Wọn ò nídìí wàhálà mọ́. In tí wọ́n need tó bá ti ń gbẹ́nu lé retirement rate ni pé wọ́n fẹ́ jẹun, kẹ́ serve wọn, kó jókòó kó jẹun. Nígbà míì gọbẹ bá wà l'abroad, ẹ bomi ṣọwọ́ fún wọn kó ṣọwọ́, ẹ fi pépà sórí table fún wọn kó kà bọ́ọ̀dẹ̀ ká. Wọ́n bá ti jẹun tán, ẹ̀yin gan ní kẹ́ béèrè pé ṣó fẹ́ dóbò, kó jẹun ara, kó jẹun ẹ̀mí. At that age, ẹ̀yin dẹ̀kẹ̀rẹ́ tẹ́ ti jẹ́ ìyálé ilé, tẹ́ ti dàjẹ́, ọ̀pọ̀lọpọ̀ yín, age yẹn gan ni wàhálà ṣe máa ń gùn yín. Nígbà yẹn gan, kò sọ̀rọ̀ pé òun jáde, ó lọ dúró tọmọ ẹ oṣù kan, oṣù 2. No, ọmọ ẹ tó bá lọ gẹ́gẹ́ bí ìyá ọkọ, ó lọ gbájú tọmọ, ó yẹ kó máa sọ fọ́mọ ẹ pé mò ń lọ bá ọkọ mi nílé. Ojú wọn ò gbúdọ̀ máa rí rẹ́dẹ̀rẹ́dẹ́ ní at that age. So nǹkan tí ò bá ti lè mú yín, ẹni tó ti fi àárọ̀ ọjọ́ ayé ẹ̀ ṣiṣẹ́, tó ti serve, tó wá dé retirement rate, tó sì ń di pé ó sì ní cause láti máa ṣépè fóbìnrin, àbí ó sì ní cause pé bóyá kóbìnrin sì máa gbé lẹ́pìn sókè, ẹ wá ní kó má lọ fẹ́ ìyàwó mi. Ṣe rí ìwọ̀nba ìyàwó tó máa fẹ́ ní 20 years yẹn, á fún láyọ̀, á gbọ́rọ̀ sí lẹ́nu, á gbọ́rọ̀ sí lẹ́nu, á fún ní dùnnú.
Hello, ma.
Yes, ẹ̀yin tẹ́ bá fẹ́ ọkọ ọjọ́ alẹ́, ṣáà kàn sí mi. Ẹ ló mo ń gbádùn yín.
Nípa program tẹ́ ẹ̀ ṣe yìí, what of ọkùnrin tí èèyàn bá ń fẹ́ is 57, tí wọ́n dẹ̀ complain pé ìyàwó méjì táwọn nílé ní pé wọ́n ń fún àwọn ní problem nǹkan kan bẹ́ẹ̀ yẹn, so ọ̀nà lèmi sì wà ṣe all the time.
Ìyá mi, sórí bó ṣe wà lọ́nà yẹn, bó ṣe ẹ ó yá, mo ń gbọ́.
Mẹ́ta ìwọ́n ṣà máa sọ "my wife, my wife", kìíní kan kìíní kan, but he is fully responsible.
Ìyá mi, sórí nǹkan tó ti mú ìyá bàbá 57 máa fẹ́ ẹ lọ́nà, ṣó ń tọ́jú ẹ?
Ó ń tọ́jú mi, ó ń ṣe everything fún mi. Even gan, wọ́n ní àwọn máa fẹ́ mi torí
Gbámú dáadáa o. Gbámú dáadáa, má jò ó bọ́ o.
Máa lọ jókòó táwọn ọmọ wọn lọ́sítrélíà ní ìfúṣọ̀.
Hello? Hello, hello, gbámú dáadáa, má jò ó bọ́. Pé àwọn ìyá àti bàbá ẹ nílé kọ́ bẹ́ẹ̀ mú dání, má wàá fìyà jẹ o. Gbámú dáadáa, má jò ó bọ́.
Ok ma, ok ma, ẹ ṣé gan ni.
Gbámú dáadáa, má jẹ́ kó bọ́. Gbogbo ọ̀nà tó bá fi lè gbámú ni kò fi gbámú, kò gbúdọ̀ bọ́ dí ọ̀dẹ̀.
Ẹ ṣé ma.
Ṣé wọ́n ti má rí àwọn ọkùnrin kan tẹ́lẹ̀?
Ẹ ṣé ma. In fact, agbọmọlà ni, agbọmọlà ni wọ́n, as in.
Ah. Ọ̀rẹ́ wo?
Responsible, wọ́n ń ṣe everything.
Gbámú dáadáa. Ṣé ó sọ fún ẹ pé àwọn ìyàwó òun fojú òun ráre?
Wọ́n ní 4 years ago báyìí wọ́n ti tilẹ̀kùn pa, so èmi gbogbo everything tí mo mọ̀, tí mo mọ̀ pé wọ́n
Sórí ilẹ̀kùn ṣó wá rí ilẹ̀kùn, sórí ilẹ̀kùn òbò tiẹ̀ sílẹ̀?
Wọ́n máa sọ "my wife, my wife, my wife, my wife, my wife, my wife."
Sórí ilẹ̀kùn òbò tiẹ̀ sílẹ̀, you understand?
Mo máa ń wo program yìí, mo máa ń ṣílẹ̀ anytime. Gbogbo nǹkan tó láwọn láti yẹn ni mo máa ń ṣe pẹ̀lú wọn, but ẹnujọ́ mẹ́ta yìí, ó mà dà pé ó ti fẹ́ yí bìrì o.
Má jọ yíbìrì o. Ìwọ náà fi àdúrà tẹ, nítorí pé àwọn obìnrin yìí tó bá ti wùwà wèrè, tó ti wùwà orí burúkú, tó wá rí pé ọkùnrin yẹn bọ́ lọ́wọ́ àwọn, wọ́n wá lọ máa ṣe oríṣiríṣi kó lè gbà padà. Ìwọ náà, survivor of the fittest ni, survivor of the má jò bọ́mọ ẹ lọ́wọ́. Bó bá jẹ́ tàbátì àdá ló mọ̀ ọ́ kà, kó lọ triple tàbátì àdá ẹ̀ yẹn, kó lọ máa kà á. Bẹ́ẹ̀ ni.
Okay ma.
Yẹn o.
Okay ma, ẹ ṣé gan ni ma, mo really appreciate. God will bless you.
Gbámú o.
Wàràfàánà mọ̀kánà àlíyà.
Àmín alámàmí.
Ayé àwọn ọmọ yín náà máa da, àwọn ọmọ yín máa ṣoríire, wọ́n máa lálùbáríkà.
Májò bọ́.
In fact, I'm so glad speaking with you. Ẹ ṣé gan ni màmá, really appreciate.
Májò bọ́ o. Ńgbà bá ti rí pé ó ti wá fẹ́ bọ́ lọ́wọ́ àwọn, ó ti fẹ́ yíwọ́, wọ́n wá máa sáré from pillar to pole, lọ́fẹ̀ẹ́ gbà padà. Àbó ti gbà á ni, àbó ti gbà á ni. Ẹ ló jàre.
Àǹtí Yínká.
Yes o.
Ẹ má bínú, mi ò tí conclude ọ̀rọ̀ mi lẹ́ẹ̀kan yẹn. Ọ̀rọ̀ kejì òun ni wípé mo wá pàdé ẹnìkan, ó náà ti bímọ fún ẹni yẹn rí. Bẹ́ẹ̀ ní tó wá ṣẹlẹ̀ ń bẹ̀ wá ni wípé wọ́n ti fira wọn lẹ̀. Ní tó wá ń di wàhálà gẹ́gẹ́ báyìí wá ni wípé ìgbà míì a sọ wípé òun mú ọmọ lọ sí ọ̀dọ̀ ìyá kílókọ rẹ̀, ìyá bàbá rẹ̀, òun fẹ́ lọ mú, òun fẹ́ lọ dá padà, nǹkan kan ìgbà kan àwo kan. Wọ́n kò torí mo wá wo ọ̀rọ̀ yẹn, mi ò ṣáà rí rò sí àbí kò yẹ yín bẹ́ẹ̀ yẹn. Mo wá ní bóyá màá ṣe fi tọ́ létí pé irú ẹgbọ́ ṣó possible bẹ́ẹ̀, ẹni tó ti filẹ̀ tó ní kankan ṣe pẹ̀lú ẹ̀ mọ́, wàá sọ pé wọ́n ní kọ́ mọ́mọ́ wá lónìí, kó mọ́mọ́ wá lọ́tún Ìjọ possible
Kò matter. No, kò matter. Èmi léèyàn tó jẹ́ pé ọkùnrin yẹn yóò lóye olórí burúkú, àwọn family ọkùnrin yẹn dáná tó ìyàwó dẹ̀ ní relationship pẹ̀lú àwọn family ọkọ, ṣùgbọ́n kò ọkọ nìkan ni ò sí pẹ̀lú ẹ̀ mọ́. Ó ní good rapport pẹ̀lú àwọn family ọkọ ẹ̀, but ọkọ nìkan ló ya accuse nínú gbogbo wọn. So tó bá jẹ́ pé òkè òkú lórí òkú náà, bàbá ọmọ ló lọ́mọ, ìwọ ṣàkọ ló bímọ. So táwọn family ọkọ ẹ̀ bá fẹ́ rí ọmọ, ó lè mú lọ síbẹ̀, provided tí kò yẹ kó bí ilé ọkọ ló mú ọmọ lọ lẹ́ni mú lọ́la, jẹ́ pé ìyá ọkọ ni. So ẹni tó ní relationship pẹ̀lú, tí wọ́n bá ní relationship pẹ̀lú àwọn family ọkọ ẹ̀, kò mí pé kò lè ṣe rere síbẹ̀. Ọkọ ẹ̀ ni ò ní nǹkan kan pẹ̀lú náà, ní ṣe ìjọ kan pẹ̀lú náà.
Bẹ́ẹ̀ òun ti wá ní ọkọ míì, obìnrin ti ní ọkọ míì.
Ẹ bọ̀, ṣó máa wá fọmọ ẹ̀ fún, máa fi ọmọ fún ọkọ míì ni? Àwọn family ọkọ ẹ̀ sì ní access ọmọ tó bí fẹ́ lòmíì náà, tó sì lè mú lọ.
Láti máa mú lọ, máa mú bọ̀, láti máa mú lọ, máa mú bọ̀.
Tó bá yẹ, tó bá béèrè ẹ̀ jíjọ́, tí ò bá ní time, ó máa lóun ò ní time, but tó bá ní time tó fẹ́ rí, kó mú lọ. But tó bá ti settle sílé ọkọ mi, ìwọ̀nba ló ń dùn, ó lè lọ fi síbẹ̀ kó kán lo some days, kó lọ padà mú nǹkan ẹ̀ bọ̀, pé kò ní jẹ́ kọ́mọ ní relationship pẹ̀lú àwọn family bàbá ẹ̀, ìyẹn wrong. But tó bá ti marry, ó yẹ kó mọ̀ pé á reduce bó ṣe ń lọ, bó ṣe ń bọ̀. But I want to put it to you pé nígbà míì ọkọ máa ń ya accuse. Mo mọ̀ pé ní accuse ni o, tó dẹ̀ jẹ́ pé àwọn family ọkọ máa ń da. Mo léèyàn tó jẹ́ pé ọkọ yẹn ló ya burúkú, àwọn family ẹ̀ ò bad, wọ́n da. So o ò lè ní kíyàwó ẹ̀ má ní relationship pẹ̀lú àwọn family ọkọ ẹ̀ tó da. Á kàn limit relationship yẹn ni, á limit ẹ̀ pé torí pé ó ti lọ́kọ míì, but kò ní tójú wọn mọ́lẹ̀.
Oye.
Yeah.
Àgbọ́yé. Ẹ ṣeun, àti Yínká.
Thank you. Ẹ jẹ́ kí n máa, ẹ má gbàgbé o, ilẹ̀ Danabit Homes and Properties fún gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ rà. Ẹ pè wọ́n sórí +234 +234 7044433316. Hello.
Hello, àǹtí Yínká, ẹ má bínú. Ẹ ṣeun, ẹ kú program, ẹ kú ìgbà wàhálà. Bọ́ kí lẹ máa sọ sí ọkùnrin tó yẹ pé àwọn family ẹ̀ ní priority ẹ̀, àwọn ọmọ ẹ̀ ò jẹ́ priority?
Mi ò understand ọ̀rọ̀ yẹn. Kí lẹ mí báyìí pé family ẹ̀ jẹ́ priority ẹ̀? In what sense?
Okay.
Ṣé kò ń tọ́jú àwọn ọmọ, ń tọ́jú family ni?
Ẹ ọkùnrin míì tó yẹ pé tí family bá ní àwọn nídìí nǹkan kan, tọmọ náà dẹ̀ nídìí nǹkan kan, ó prefer láti fún family ju ọmọ tó bí nínú ẹ̀ lọ.
Báwo ni, ṣé ìyàwó ẹ̀ ní lọ́wọ́ dáadáa?
Ah, well, ìyàwó kan, ìyàwó náà.
Mo ń gbọ́ yín.
Wọ́n jọ ń struggle náà ni.
Nígbà míì àwọn ọkùnrin máa ń fẹ́, nígbà míì bákan méjì ni àwọn ọkùnrin máa ń fẹ́ yọ̀ tán bá rí i pé ìyàwó àwọn ní lọ́wọ́, pé ó dẹ̀ like ọmọ. Nígbà míì àwọn ọkùnrin tó bá ti mọrú family tóun ní pé àwọn family òun bá fẹ́ ṣe, tóun ò bá fẹ́ ṣe, tóun bá ṣe fún wọn, wọ́n máa mú ọmọ òun àti ìyàwó òun mẹ́nu ni, wọ́n á lóun ni ò jẹ́ kó ṣe. Nígbà míì irú ìwà bẹ́ẹ̀ yẹn, ó lè jẹ́ pé ó fi ń protect family ẹ̀ indirectly ni. Nígbà míì, mi ò sọ pé ní gbogbo ìgbà o, ó lè jẹ́ pé ẹni tó ti mọrú family tóun ní pé ẹ̀ Mo máa lè tẹ́ lọ́wọ́ àwọn ọmọ mi, kí n tẹ́ lọ́wọ́, mo máa lè tẹ́ lọ́wọ́ ìyàwó mi, ìyàwó mi á máa cover abẹ yẹn, ju wípé kí wá gbé ọmọ mi àti ìyàwó mi sẹ́nu ayé, kán wá máa bẹ̀rẹ̀ sí ní sà sí ìyàwó mi, sà sọ́mọ mi, kán dalé mi rú, kán rò bóyá ìyàwó mi ni ò jẹ́ kí n ṣe. So ẹ lè mọ nísìnyí, mi ò mọ reason tí ọkùnrin yẹn fi ń ṣe bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ mo kàn ń sọ fún yín pé àwọn likely reasons tí ọkùnrin lè fi ṣe bẹ́ẹ̀, tó bá ti mọrú family tóun ti wá, tó wò pé tóun ò bá ṣe fún family yìí, ìyàwó òun lè cover eléyìí, kọ́ má lọ jí pé wọ́n máa pàpà wá sàsí yín, wọ́n máa da family yẹn rú, wọ́n á ṣayé àwọn ọmọ ẹ̀ bálabàla. So ó lè kọ́kọ́ wo pé ẹ jẹ́ ń pe wèrè lọ́kọ ìyàwó, ẹ jẹ́ ń pe wèrè lọ́kọ ìyàwó, kó lè jẹ́ kí n lọ, ẹ jẹ́ ń rúbọ èṣù kí n fi ti Késárì fún Késárì. Ọkùnrin lè ṣe bẹ́ẹ̀. Ọkùnrin míì dẹ̀ lè máa yọ̀ tó bá rí pé ìyàwó òun ẹni tó like ọmọ ni, pé ìyàwó mi á cover èèyàn bẹ́ẹ̀ yẹn, àwọn eléyìí kò wọn ò lẹ́lòmíì, àwọn ọmọ mi ní mi, wọ́n níyàwó mi, but àwọn eléyìí wọn ò lẹ́lòmíì, èmi nìkan náà ní, jẹ́ kí sáré attend sí wọn, kíyàwó mi attend sí èèyàn báyìí. Ó máa ń wáyé bẹ́ẹ̀. So mi wá mọ.
Ó yẹ kó wá communicate síyàwó pé
Ẹ ó lè má wá lè sọrú ẹ̀ fún yín, torí tí ọkùnrin bá rí pé family ń burú tó lè ṣe jàǹbá, tó wá sọ fún yín, ọkùnrin torí ẹ̀ bá pé tó bá wá sọrú ẹ̀ fóbìnrin, ó ti gbé àwọn family ẹ̀ lóbìnrin yẹn lọ́wọ́ ni. So irú ọ̀rọ̀ yẹn ò ṣeé sọ síta.
Ìfà ó really jẹ́ struggle, ó jẹ́ wàhálà gan.
So kò lè sọ, ọkùnrin ò gbúdọ̀ sọrú ẹ̀ síta, ìyá mi. So
Ẹ ṣe.
Ọ̀rọ̀ ìyá mi. Hello.
Hello, Aunty Yinka.
Yeah, mo fẹ́ round off show yìí. Yeah, mo ń gbọ́ yín.
Ẹ ra mẹ́ta kan mà. Ọjọ́ máa ṣẹ̀ṣẹ̀ wà lórí show ni.
Lágbára Ọlọ́run.
Ìyá ẹ, mo fẹ́ bá yín sọ àwọn ọ̀rọ̀ kan tó important, mo máa pè yín later.
Ok, ẹ máa sanwó fún mi o, mo ní kúrò lórí iṣẹ́ kíyàn tún bá mi sọ̀rọ̀ lọ́fẹ̀ẹ́ o. Ọpọlọ yìí, ẹ mọ̀ pé kò, ẹ máa sanwó fún mi.
It's true. It's true.
Anyway, ẹ má gbàgbé, fún gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣe advert, I mean, mo ní kíní, fún gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣe event, tí ẹ fẹ́ rent hall, tẹ́ fẹ́ decorate hall yín, ẹ pè Excellency UK lórí +44 7946469916, +44 7946469916. Ẹ pè wọ́n sí orí èmi ò mà ní dá yín lóhùn, ẹ má má pè mí pa. Ẹ pè wọ́n sí orí kinní yẹn. Ẹ jẹ́ kí n máa fi ìsìn ṣe àlọ. Ẹ̀yin ọkùnrin, ẹ̀yin ìwọ obìnrin tó bá ti rí ọkọ ọjọ́ alẹ́, pè mí. Kò hàn bá níyàwó márùn-ún, tíyàwó wọn bá tọ́jú wọn, wọn ò ní máa wóbìnrin tó máa fẹ́. Dìímú, má jọ bọ́, má jẹ́ kóbìnrin kan intimidate ẹ, kò mọ́ lò ní gbà lọ́wọ́ ẹ̀. Má jọ intimidate ẹ, má jẹ́ kí wọ́n wá kó wá kára ṣe pé fọ́kọ mi lẹ̀ wọ́n. Irọ́ ni, irọ́ ni, agenda ni. Nǹkan tó máa gbà lọ́wọ́ ọkùnrin yẹn ni wọn ò ní padà fọ́kùnrin yẹn láyọ̀. Dìímú, kò pè mí, bó o ṣe máa bá wọn lò máa sọ fún ẹ. Ìwọ ọkùnrin tó bá fẹ́ wáyàwó alẹ́ gan, a máa ṣe ètò yẹn, ìyàwó alẹ́. Èmi dẹ̀ máa monitor wọn títí títí tó máa fi bímọ fún wọn ni. Bẹ́ẹ̀ ló ṣe máa rí. Ẹni tí ò bá dùn mọ́, kó lọ dínà mú. Ire o. Sabarikolo.com, ẹ lọ register ń bẹ̀. Ó dàbọ̀. Ẹ lè rí ìyàwó ọjọ́ alẹ́ lórí Ṣàbàríkòlò. Èmi ni mo máa ṣe matchmaking ìyàwó ọjọ́ alẹ́ àti ọkọ ọjọ́ alẹ́. Mo dẹ̀ máa monitor wọn ni, mi ì dẹ̀ nígbà kọ́bọ̀. Ire o, ó dàbọ̀. Ẹ jẹ́ asáré gbé kọ́ yìí. Hello.
Hello, Àǹtí Yínká.
Má.
Ẹ wo, mo kàn fẹ́ ṣàdúrà fún yín ni.
Ẹ máa ṣe.
Obìnrin lèmi o. Grandma dẹ̀ lèmi.
Ẹ ṣé, ìyá mi.
Lágbára Ọlọ́run, gbogbo ohun tó ń mí nínú ayé yín kò ní dòkú mọ́ yín lọ́wọ́.
Àṣẹ Olódùmarè.
Gbogbo ohun tẹ́ ẹ bá ti fi ọwọ́ lé, ó máa máa dún fún yín ni.
Àṣẹ Olódùmarè.
Ṣé ẹ rí ṣó èní? Mo fi Ọlọ́run ọba tó dá gbogbo wa, mo fi ṣe ẹ̀rí. Tẹ́ ẹ bá rí bí ọkàn mi ṣe súre fún yín, torí mi ì lè sọ̀rọ̀ púpọ̀. Mo mọ̀ wípé lágbára Ọlọ́run, bẹ́ẹ̀ ṣe ń tún orí, torí àwa obìnrin ẹ̀ ń tún orí wa ṣe ni, especially àwa àgbàlagbà, ẹ̀ ń tún orí wa ṣe ni. Orí tí yín ò ní burú.
Àṣẹ Olódùmarè.
Orí ọmọ yín ò ní burú.
Àṣẹ Olódùmarè.
Ìrìn àjò ayé yín kò ní forí ṣánpọ́n lágbára Ọlọ́run.
Àṣẹ Olódùmarè.
Bẹ́ẹ̀ tí ń ṣe yìí, Ọlọ́run á máa tì yín lẹ́yìn.
Àṣẹ wà.
Ipa yóò ní ká yín o.
Àṣẹ Olódùmarè.
Mi ní àdúrà yín mo máa gbà ní kọ̀rọ̀, but kíkan yan díẹ̀ lójú yín ni. Ẹ ṣé gan ni, ẹ kú ètò.
Àṣẹ ò bẹ́ ṣe wí ló ṣe máa rí fún yín o. Ẹ ṣeun.
Àmín Jésù, àmín Jésù.
Ẹ jẹ́ kí n máa fi ìsìn ṣe àlọ. Ẹni tó bá ń wá ìyàwó ọjọ́ alẹ́, tó dẹ̀ ń wá ọkọ, tó bá ti wá rí ọkọ ọjọ́ alẹ́, wọn ò bá ti níyàwó 10 tẹ́lẹ̀, pè mí, màá sọ bó ṣe máa gbà lọ́wọ́ gbogbo wọn. Ṣé wọ́n láwọn burú ni? Mi ní kẹ́ má jogún ọkùnrin, ṣùgbọ́n ẹ fún wọn ní peace. Ó dàbọ̀.